God bless you all as you join in. So for people that are watching me on Instagram, the title of my chat is Wunmi, Darosha, Mohbad, Adura, and everyone that was with Mohbad 24 hours before his demise. I'm asking them to lend me their ears, please, if they can. Yeah? Tó bá jẹ́ pọ́n ti gé tiwọn náà lọ ni, àá sọ, wọ́n bá wa post ẹ̀ sí wọn. Thank you so very much to everyone that is always joining my chat, irrespective of me not telling you when I'm coming out. I appreciate you all so very much. God bless you all. Yeah? Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbélé lọ síbẹ̀ yẹn náà. I think I'm okay with the charging now. I want to sit down. I want to be relaxed. One second, Instagram. Instagram, one second o. Yeah. Iná yẹn kò ní bọ̀, a manage ẹ̀ bẹ́ẹ̀. IG, yeah, let's go there. Thank you so much. God bless you all. Thank you. I hope I'm visible. I'm audible and visible. Bí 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 ṣáà ni kọ́lọ́n ṣàánú mi. Olóyìnbó sọnù. Yeah, this is perfecto. Yeah. To everyone watching, I appreciate you all so very much. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di lórúkọ Jésù. For the uptenth time, the title of my chat this evening is Wunmi, Darosha. I'm going to block you, Ojolapa Adeleke. I'm going to block you now. I don't want this nonsense on my chat. I've blocked you. Àwọn olórí burúkú, àwọn babaláwo, àwọn olófo, àwọn àfáà wèrè, àwọn àfáà ná, àwọn wòlíì èké. Why are you putting that nonsense number on my chat? I've blocked the bastard. Pablo Helper, olórí burúkú. Ó ti rí mágà tó tún fẹ́ gbá. Àwọn olè. Mi mọ àwọn tó tiẹ̀ yín, mi mọ àwọn tó ń bá yín chat gan. I don't know, mi mọ báwọn èèyàn ṣe kọ. Bone of contention. You will hear the bone of contention. The bone of contention is the bone of contention. Olóyìnbó sọnù. Yeah, welcome you all. Thank you so much. Somebody said I should speak English. Unfortunately, I will speak English, but many things will be left not said without English. So let me speak Yoruba. You press your translator. Press your translator. Okay, darling. I'm sorry. I appreciate my English speaking people, but unfortunately, there are some words that are good with Yoruba. So má bínú jọ̀ọ́, ìwọ tó ní kí n sọ English yẹn. I will be speaking English like when I want to give you best of identical pilgrimage conjugate to the nearest proximity. I'll be speaking English. Okay? Yeah, thank you so much. Welcome on board, you all.
Ọ̀pá kan Online TV. Na im be better
Board you all. As you all can see, unfortunately, I want Instagram ò lè rí mi. My title this evening is about Darosha, Wunmi. Okay, I'm gonna thank you. Ẹ má bá mi fi reded. Mo ti block ẹ. Thank you. Thank you for putting it. Mo ti block ẹ. Ẹ ṣé. Àní mo like àwọn tó ń wò mí sẹ́. Very audible. Ọpẹ́, thank you. Olúwaṣeun ní welcome on board, sis. Yeah. Now. Yeah. Thank you so much. Welcome on board. As you all can see, Facebook people, you've seen my title. If you can see my title, just say we've seen your title. To people on Instagram, my title is about Wunmi. 1 minute. I have a zero tolerance to bullshit. If you want to say any derogatory comments, if you want to leave any derogatory comments on my chat, be bold enough to put, you know, ẹ ṣáná sí camera kẹ́ ṣe live video now. Why are you coming with fake profile to put rubbish there? Ẹ pọ́ ọmọ àlè ní gbogbo yín ni. Thank you, Sister Oyebanji Àṣàkẹ́. Thank you, sis. Ẹ pọ́ ọmọ àlè ní ṣá. Ẹ máa máa lo fake profile, ẹ máa fi búyàn. Come with your full chest if you know you are not a coward. Ẹ̀yin ọmọ àlè jati jati. Yeah, you've seen my title. God bless you all. I love you. I know. Ẹ̀yin ará Facebook, I can't love you less. Ṣé láwọn social media tó kù yẹn? Kọ́kọ́ máa náà sí ń bẹ̀ ni. Anyway, I appreciate you all for tuning in. For people that joining me on Instagram, let me tell you my title. My title is about Wunmi. Wunmi, Ṣé mo mú fóònù kẹta? Ẹ jẹ́ kí sáré mú fóònù fẹ́ kà nǹkan fún yín bẹ́ẹ̀. My title is about Wunmi, Adura and Wunmi, Adura, Darosha and everyone that was with Mohbad 24 hours before Mohbad died. Am I communicating? Now, I welcome you all. Thank you for tuning in. God bless you all. From the depths of my heart, I appreciate you all for joining. Yeah? Now, Darosha put up an update this afternoon. I am going to be reading that update for you for the benefit of the people that were unable to see the updates. Yeah? Now, I'm going to read the update, then we take it up from there. You know why? You know, I came out this afternoon, but I didn't really talk about this. Someone gave me a wrong information, but I retracted it and I said I went to read it and I decided to come back out here. Mo máa ka nǹkan tó update here fún yín, then we now talk about it. Then I want to talk about Wunmi saying she wants to have a DNA done in America. I'm going to talk about that one too. You know, I'm going to touch few places this afternoon. Please kindly bear with me. Yeah. Yeah. I'm going to put it out now. Ẹ jẹ́ kí n lọ search ibi tí mo ti rí. Then I will read it for you. I'm not going to interrupt so that you all can hear it properly. This is the guy, Darosha. Ṣé gbogbo yín ti rí? Darosha ni. Ẹ wo bí gbogbo wọn. Kí ló dé àwọn tó surround Mohbad gan? Ẹ jọ, ṣé tout ni gbogbo àwọn tó surround Mohbad ni? This is Mohbad that is coming from a Christian home. Ẹ rí bójú gbogbo wọn ṣe rí gan ni. Wọ́n dàbí olè, gbogbo wọn dàbí olè, wọ́n dàbí àwọn tout. Wọ́n ẹ rí gbogbo àwọn tó surround Mohbad ni. Mi ì lè mú ojú kan síta ń bẹ̀ kí n sọ pé, mi ì lè mú ojú kan síta náà àwọn tó surround Mohbad kí n sọ pé wọ́n look calm, wọ́n look bí èèyàn gidi, bí àwọn ọmọ tout, bí àwọn tó máa ń jáwó gbà, bí àwọn tó máa àwọn alọ kó lóun kígbe. Ẹ wo Darosha yìí bó ṣe rí. Ṣèbọn sọ pé àbúrò ìyá Mohbad ni? Báwo ni Darosha yìí ṣe wá rí báyìí? Ẹ wo bó ṣe rí, ó dàbí àwọn ọmọ ẹlẹ́ran. Kí ló dé náà? Mohbad gan ló fa wàhálà fúnra ẹ̀. Honestly, he was not conscious about people that surrounded him. Ẹ wo bí Darosha yìí ṣe rí, ó dàbí àwọn tó ń jáwó gbà ní Kòròdú. I'm sorry o, I will say it as it is. Èmi ò rán yín, èmi ò rán yín o, because honestly, Mohbad was not conscious of everybody that was around him. Ẹ bá mi wá fídíò bí tó ti ń sunkún pé Mohbad ti kú o, tó ń ké yẹn. Ẹ wọ àwọn tó wà nínú mọ́tò yẹn náà, wọ́n dàbí olè, wọ́n dàbí apààyàn, wọ́n dàbí àwọn tó lọ ń gbébọn sí etí àwọn èèyàn. Look at them, look hungry looking people. Ibo ni Mohbad ti rí gbogbo wọn ní fi ọ̀rẹ́ ẹ̀wọ̀n mi kí n sọ orí èèyàn tó jẹ́. Mohbad was not cautious of people around him. They look so hungry, they look so unkempt, they look so criminal, criminally looking. Ah, mo sorry o, mo sorry. I'm disappointed. You can have friends, but ṣó ti gbàgbé pé celebrity lòun ni? Ṣó ti gbàgbé ní? Ẹ wo Darosha yìí bó ṣe rí. Ṣé gbogbo yín rántí àwọn ọmọ tó wà ní mọ́tò gbà tó sọ pé Mohbad kú? Ẹ bá mi sọ pé ẹ rántí tẹ bá rántí. Ẹ bá mi sọ pé ẹ rántí. Ṣé gbogbo yín rántí? Ẹ wo bọ̀bọ̀ tó ṣe dáadáa yẹn náà, ẹnu yẹn ti gbẹ, ó dàbí ẹni tí ò wẹ̀ tó rùn. Gbogbo wọn dàbí àwọn ọmọ tí Pastor Tony Rapu máa ń kó ní títì tó máa lọ ṣàánú fún. Ẹ rí bí bọ̀bọ̀ yẹn ṣe rí, èyí tó lo dáadáa yẹn. He looks so wicked, he looks so mean. Ó dàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ lọ pààyàn tán. Ẹ wò kejì yẹn náà tó ń sunkún tó sọ pé Mohbad ti kú o, Mohbad. Look at all of them, they look so, honestly, irú àwọn wèrè wo ni Mohbad bá ṣọ̀rẹ́ nígbà tó wà láyé náà? Irú àwọn wèrè wo leléyìí náà? Ẹ́ ó dẹ̀ dúró sá, ikú ń bọ́ mọ́rin, ikú òfura. Àwọn eléyìí lè gbàbọ̀dé fún Mohbad gan. All these people can, wọ́n lè gbàbọ̀dé fún Mohbad. Ẹ wo bó ṣe rí. Àwọn elébi, àwọn tó lè fowó rà kọ́ fògùn sóúnjẹ. Ṣe bóun náà ló ṣẹlẹ̀ yẹn? Ṣe bóun náà ló ṣẹlẹ̀ yẹn? But that is not the bone of contention. Excuse me, ẹ jẹ́ kí n pa heater yẹn. Àwọn máa ń tan heater throughout mi ni, because marble àti floorboard ní ilẹ̀ ilẹ̀ ilé mi, so 24/7 la máa ń tan heater. I don't mind the bill, it's okay. Mo lè wá fò tútù para mi. Ẹ jẹ́ n pa, ó ti gbóná jù.
Mo ń bọ̀ o. Ok, àwọn èèyàn sọ pé gbó ló fà á. Ah, ó ga o. Ṣé àwọn tó bá dẹ̀ mú gbó, àwọn èèyàn tó mú gbó ń jẹun náà. Ẹ wo bó ṣe rí, ẹ wo bí gbogbo wọn ṣe rí mi, ọ̀n lè súnmọ́ mi. Ẹ wo bí gbogbo wọn ṣe rí, wọ́n dàbí olè, wọ́n dàbí alọ́kóhun kígbe. Àwọn ilé ìgan mi tó bá náà pààyàn, mi lè dá ọ̀tẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe sọ pé gbogbo wọn mọ̀ ń pa ẹ̀. That one is not Wunmi yẹn ò bá wà educated. Wunmi's voice sounds like uneducated. Ṣé yẹn educated wà educated ni? Ẹ jọ tó bá sẹ́yìn sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ living things, ẹ má máa sọ̀rọ̀ non living things ní bíbá. Ẹ jọ, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ẹ wo body expression wọn. Look at, ẹ wo gbà tó sọ pé Mohbad ti kú o, Mohbad ti kú o. Mo wo gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n dàbí olè, wọ́n dàbí apààyàn, wọ́n dàbí ayakìlà, wọ́n dàbí àwọn tó ń já fóònù gbà lábẹ́ bíríìjì Òṣòdì. Ah, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Ah, ní tẹ́nítì ká o. Ẹ jẹ́ kí n máa kà á lọ. Inú ti bí mi bí ṣe rí Dàróṣà yẹn. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Báwo lè ṣe máa jẹ́ PA Mohbad? Ẹ lè rí dáadáa. Ah, mi ì dẹ̀ lè expand ẹ. Ẹ wo bó ṣe rí. Àmọ́ pé ibi tí we all knew Mohbad came from the trenches, but having said that, ó ní láti túṣà rẹ̀ náà. Òun gbé Lẹ́kí, ó lóun gbé Lẹ́kí, ìwà ẹ̀ àti ìrísí ẹ̀ kò jà àwọn tó ń gbé Lẹ́kí. Ah, God, no, honestly, part of this problem was caused by Mohbad. He was not conscious of people around him. It's not appealing at all, their appearance. Ah, ẹ jẹ́ kí n kà fún yín. Now, this is from Darosha. Yeah, Darosha is Mohbad's mom's sister. Darosha ni Mohbad's mom's sister. Ṣé ń gbọ́ mi? Yeah, Darosha is Mohbad's mom's sister. As a matter of fact, kò ń ṣe pé Mohbad, ìgbà tí Darosha tí ò níṣẹ́, tó kàn rìn kiri, tó fẹsẹ̀ gbá Ìkòròdú kiri, ní daddy Mohbad wá wò pé since their whole family, ipe kí Darosha kó máa ṣe PA Mohbad, kó má kówó lé lọ síta. Ṣó ti yé yín? So that was how Darosha became Mohbad's PA. Ṣé ń gbọ́ mi? Yeah, Darosha is Mohbad's in-law, as in Darosha, sorry, Darosha is Mohbad's their cousins. Yeah, ṣé cousin la máa pè? Brother, sorry, brother. So mommy Mohbad, àbúrò mommy Mohbad ni Darosha. Now let me read what he said to you, then we start from there. This was what Darosha put up on his page this morning. "I am so down." This is from Darosha. Mama kà fún yín lọ, mo ní stop, then we talk about it. "I am so down to the extent that I had to write this up to clear this whole damn story about me going online that I bend my love's neck. This is the cruelest and saddest thing that ever happened to me in my whole life, that I broke my brother's neck. Seriously, this hurt me so much. What happened about the neck was that, ẹ máa gbọ́ o, when we got to Ikorodu, we were told there is no space to keep his body at the mortuary. Yeah? To keep his body at the mortuary. Ẹ má bínú o. We were told there is no space to keep his body at the mortuary and we don't want him buried that night. So a worker at the mortuary advised the family to pay for an ambulance and a coffin." Ìwọ tó sọ pé kán sanwó ambulance àti coffin yẹn, ìwọ worker yẹn, bó ṣe máa sin gbogbo ẹbí ẹ ló ṣe ti náà ṣe ti Mohbad yẹn. Olórí burúkú, ó wá mú coffin. Ẹ lọ máa ṣọ́ òkú yín mọ́ṣúárì o. Mo ṣọ́ ẹ pé òkú èèyàn kan ní worker in the mortuary yẹn yọ tó tapó sí yẹn fún wọn. Ẹ jẹ́ ká máa kà lọ. The family to that night, so a worker there advised the family to pay for an ambulance and a coffin where we can keep him till morning, and the same ambulance will drive down to this place of burial. Ẹ máa gbọ́ lọ. The whole family agreed to the idea because the ambulance that took us to Ikorodu is complaining that they have to leave the same night back to the island. It was only his mom that was not present there that night. The only issue that brought me into this was that I paid for arrangements for coffin and ambulance, which I don't even know it was small coffin because it was late. I just paid and we all left to come back The next morning, but we hang around because it is not safe leaving only him there. The whole family saw his body in the ambulance before leaving to the burial ground in the morning, and no one complains about his head or nothing. I didn't go close to the ambulance because I'm in shock, so I don't know of his neck, not until I saw it online, and that saddened me. The 1 million I sent to his dad is not for him to spend because it was instructed that we should use the money in doing the burial arrangement, not for him to keep, sorry, not for him to keep off spend, but unfortunately, the place we buried him is not nice. It's not nice to me and not secured. So I told his father to use the money in doing the fence for his safety. The whole team and family can testify to this because I have every proof. And I sent his brother the rest of the money when we arrived. Ìyẹn àdúrà lọ send ní balance. I was the first person that went to Panti to write statements and for questioning. You can go to Panti station to ask more about me, not coming online to say what you don't know. Orí ẹ burú, Darosha, orí ẹ burú, olóṣì ẹlẹ́nu rúnrún. Well, I know it's all for content. Oh, ní ṣe oríire. Darosha, oh, ní ṣe oríire bó ṣe sọ pé our blogger, we are coming out for content yẹn. Oh, dẹ̀ ní ṣe oríire. Do I look like somebody that come to use Mohbad to cruise? Ẹ̀yin olórí burúkú játijàti, aláyé bàjẹ́, àwọn apààyàn family. But God in heaven will judge me. Ó dẹ̀ máa judge yẹ bó ṣe sọ yẹn. You will tarnishing my image even with all that I'm going through. Ó dẹ̀ ní kúre, òun go through nǹkan kan. Ẹ̀yin ò ká, ẹ̀yin ìka, ìka nation, ìka family. About the salt, when my father died, a salt was placed on his chest. Ó dẹ̀ tún ní ṣe oríire. Darosha, ó sọ pé gbàbí tí bàbá ẹ kú, wọ́n buyọ̀ sí láyà. Ṣé bàbá ẹ ní Mohbad? Ṣé pé bàbá Mohbad kẹ́ tó buyọ̀ sí láyà? Mo yìí ń bọ̀ wá bẹ́ẹ̀. Till we arrived and was told it's local embalming to keep him fresh till the whole family arrives. And I did the same thing because of a lot of people are still coming to see him before leaving for Ikorodu. Ṣé bá mi dìímú? A lot of people are coming to see him before leaving for Ikorodu. Why are people coming to see him? But you never called his father to come and see him. His father was the last person you called. And even when you called the father, you told the father to go back home. Am I communicating? Ẹ máa bá mi gbọ́ lọ. Mo ń bọ̀. It was Darosha. Ó ti sọ reason tó ń fi embalm ẹ̀. I'm coming. Lastly, about his properties and music catalog. Mohbad has a lawyer that control all of his things, and he has a contract with 1 RPM. So all of, ẹ bá mi type, ẹ bá mi lọ wá 1 RPM yẹn. This is okay, ma ẹ jẹ́ kí n kà tán. 1 RPM. So all of these things are in control by them, and his car is parked in front of his house at Orchid. I can't drive his car because I have mine. If we really want justice, let the government work and let's wait for autopsy. Stop bashing his loved ones. Oh, ní ṣe oríire. Darosha, ikú ló máa pa ẹ́. Stop bashing his loved ones. I will come back to you. Àbí una want us to go depressed ni? Ẹ̀yin tẹ́ ṣe máa depressed, tẹ́ máa pokùnso. Ẹ̀yin tẹ́ máa depressed, tẹ́ máa pokùnso. Ṣé gbọ́ nǹkan tó sọ? Now, this is what I'm starting with. That is Darosha that put up this. Darosha, gbogbo yín tẹ́ wà pẹ̀lú Mohbad 24 hours kó tó kú, depression ló máa pa yín. Ẹ̀yin olórí burúkú. Did you all notice something? Did you notice in all his explanation, he did not even say what happened to Mohbad? Ṣé pé these people, they have a lot they are hiding. This is my problem with them. When I read this his statement this evening, I was devastated. I thought he put a statement up there to tell us, to give us a clue about what killed Mohbad. Ṣé pé òun náà sọ nǹkan tó pa Mohbad? And these are the people that were with Mohbad 24 hours before Mohbad's demise, before kí Mohbad tó kú. Ṣé gbogbo yín rí àwọn people yìí? Ṣé gbogbo yín rí àwọn people yìí? Ṣé gbogbo yín rí nǹkan tí àwọn people yìí ń ṣe? Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó ṣàlàyé gbogbo nǹkan yìí, kò sọ nǹkan tó pa Mohbad. Why are people like this? Kí ni Mohbad ṣe fáwọn people yìí? Ṣé crime ni tí Mohbad fa ẹbí mọ́ra? Ṣé crime ni tí Mohbad mú ọ̀rẹ́ kó wá jẹun? Ṣé crime ni tí Mohbad fẹ́ ìyàwó at the age of 26 years old? Ṣé crime ni? Ṣé crime ni?
Mo fẹ́ block ẹnìkan, dúró, mo ń bọ̀. I want to block somebody. One minute, one minute. Mo fẹ́ block ẹnìkan. Block. Mo ti block ẹni tí mo fẹ́ block. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, gbogbo yín, ẹ bá mi sọ, ṣé crime ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni Mohbad ṣẹ̀ tó fi kó ẹbí mọ́ra, tó fi kó ọ̀rẹ́ mọ́ra, tó wá jẹ́ pé ikú lẹ wá fi san fún? Is it a crime? Look at what is coming from this stinking mouth of Darosha. Ẹ gbọ́ nǹkan tí Darosha sọ. Ó sọ pé ẹ sanwó fún morgue worker, ẹni kó òun ló ta pósí fún yín, ẹni tó ń ṣiṣẹ́ ní ìsà òkú. Ṣọ́ ń ta pósí ní ìsà òkú ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ gbé Naija, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, torí ìlú yìí ni mò ń gbé. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń ta pósí ní ìsà òkú ni tí Darosha fi feel pé pósí ìsà òkú yẹn ló wà òkè fún Mohbad láti sùn sí? Ṣèbó níbi tẹ́ gbé sí for the whole day, for the whole day kẹ́ tó announce pé Mohbad kú? Why tí Darosha tó ń rush láti ra pósí? Ẹ wá fẹ́ ra pósí. Ẹ jọ, mọ́ṣúárì tó gbé Mohbad lọ yẹn, ẹni kọ́ lọ bá wa investigate ẹni tó ta pósí yẹn. Definitely èèyàn kan ló yọ kúrò nínú pósí yẹn tó dẹ̀ gbé Mohbad sí. Mo dẹ̀ ṣọ́ ẹ̀pọ́n máa sọ fún Darosha, ẹni yẹn máa sọ fún ẹ pé àwọn ò ní pósí, ṣùgbọ́n pósí tó wà, àwọn máa yọ fún yàn ni. He lied about that casket. Exactly. Darosha, I'm putting it to you that you lied about that casket, because wọn kì í ta pósí ní mọ́ṣúárì. Mi ì rí mọ́ṣúárì tó máa ti sọ pé àwọn lè ta pósí fún yín, because wọn kì í ta pósí ní mọ́ṣúárì. Darosha, you lied. Now, ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé gbogbo yín rántí pé ìgbà tí Mohbad kú, wọ́n sọ pé bàbá Mohbad sọ pé àwọn bá lọ́ọ̀yà ń bẹ̀, àwọn bá àáfàá ń bẹ̀? Ẹ jọ, kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Ta ló pe lọ́ọ̀yà? Ṣé Wùnmí ló pe lọ́ọ̀yà ni? Kí ló dé tó pe lọ́ọ̀yà kó tó pe bàbá Mohbad, kó tó pe àwọn parents Mohbad kan wá witness nǹkan tó fẹ́ ṣe? This same lawyer ni Darosha sọ fún wa sí pé lọ́ọ̀yà àti one PRM, àwọn ló take over gbogbo music kínní Mohbad. Ṣe rí pé lọ́ọ̀yà yẹn náà, ejò ti lọ́wọ́ nínú? Ṣe rí pé àárín ọ̀tá ni Mohbad wà? Ta ló pe lọ́ọ̀yà ìgbà tí Mohbad kú? Wùnmí, o ti lọ grant interview lọ́dọ̀ àwọn bloggers. Can you please come out and tell us this? If you are hiding what killed your husband, can you tell us, please? Wùnmí, can you tell us who called the solicitor? Wùnmí, ṣé wọ́n ló pe lọ́ọ̀yà? Wùnmí, ṣé wọ́n ló pe lọ́ọ̀yà? Because bàbá Mohbad sọ pé àwọn ti bá lọ́ọ̀yà àtàfà ń bẹ̀ nígbà táwọn dé ilé Mohbad. Kí lẹ pe lọ́ọ̀yà fún? Kó ló jẹ́ tó jẹ́ pé lọ́ọ̀yà ni? Ṣé nǹkan tí mo sọ? Kí ló dé tó jẹ́ pé lọ́ọ̀yà ni next person tẹ́ pé? Olólùfẹ́ yín kú, ẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ sí kú, ẹ̀ tó love yín kú, lọ́ọ̀yà ni next person tẹ́ pé. Tí ò bá ṣe pé ẹ ti ní planned arrangement, tí ò bá ṣe pé ẹ ti orchestrate ikú bọ̀bọ̀ yìí. Darosha wa sọ pé ṣafẹ́ depress àwọn ni. Darosha, depression ló máa pa gbogbo yín, àdàbí tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó pa Mohbad, àdàbí tẹ́ ẹ̀ bá náwó nù kú Mohbad. Now, ẹ bá wa pe lọ́ọ̀yà yìí. Ṣẹ́rí, a lot of things are left without talking about. Wọ́n sọ pé ìyá Wùnmí ọlọ́pàá ni. Ṣó ti lo influence ẹ̀ tó ti fi bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀ ni? Because a lot of things are left untouched. Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀ ìgbà tí Mohbad kú? I thought his father was the first person tó jẹ́ kó débẹ̀ yẹn ìgbà tí Mohbad kú, but reverse was the case. Èèyàn 100 ti wà nulẹ̀ yẹn, wọ́n wá ṣe Mohbad bẹ́ẹ̀ tí ò léèyàn, wọ́n gbé sábẹ́ staircase. Darosha sọ pé òun ti embalm ẹ̀, wípé bóun ṣe embalm bàbá òun nìyẹn ìgbà tí bàbá òun kú. Darosha, Darosha, ṣo ti ń pààyàn tó ti ń embalm wọn ni? Darosha, ṣo ti ń pààyàn fáwọn kan ni? Ṣo ti ń báwọn èèyàn kan pààyàn kan ni bó ṣe pa Mohbad? Because ó sọ pé bàbá ẹ kú. Now, that is not the bone of contention. Ẹ wo bó ṣe ń backlash bàbá Mohbad ìgbà tí a rí òkú yẹn. Ẹ bá wa pe lọ́ọ̀yà, kẹ́ bá wa bí pé ta ni next of kin Mohbad. We need to know his next of kin. Ṣé gbogbo yín rántí ìgbà tó ń sin bàbá, ìgbà tó ń sin Mohbad, tí gbogbo wa rí ọrùn Mohbad pò ti ṣẹ́nu pósí?
Ṣé gbogbo yín rántí bí gbogbo wa ṣe pariwo pé ta ló ṣí ọrùn, ta ló ṣí ọrùn? Ẹ jọ̀ọ́, ṣé Darosha ti kú ńgbà yẹn ni? Why didn't Darosha come out to exonerate himself? Just because some stupid, wicked, evil people, they are now supporting you, they are telling you people they will be there for you, they are gonna fight you to win this case. Let me tell you, tí ọba ayé bá jẹ́ kẹ́ win ẹ̀, ọba ọ̀run ò ní jẹ́ kẹ́ win ẹ̀. Gbogbo yín lẹ máa lọ pàdé Mohbad níbi tó lọ. I don't know Mohbad and I have nothing to gain in all this fight I'm fighting for Mohbad. But ọmọlọ́mọ ni, ọmọ tó ní ògo ni, ọmọ tí ó ní nǹkan tó wá ṣe láyé ni. Bóyá nínú orin ẹ̀ gan, a máa rí àwọn tó máa yọkàn padà, a máa rí àwọn tó máa sọ nǹkan burúkú náà ayé wọn di oríire. Ìgbà tó ń attack bàbá Mohbad, tó ń bú bàbá yẹn, ẹ jọ, ṣé Darosha ti kú ni tí ò bọ́ta wá sọ̀rọ̀ ẹ̀? Wọ́n ti plan ẹ̀, wọ́n ti sọ bó ṣe máa sọ, ó wá bọ́ta, ìwọ sọ pé ó wá ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé. Why tó ṣe ṣàlàyé ní first day tá a ti ń attack bàbá yẹn? Ó máa ṣàlàyé. Darosha, ó máa bọ́ta until ìgbà tó sọ pé o ti change email address Spotify Mohbad, ipò dẹ̀ ń gbé mọ́tò Mohbad kiri, ó wá lọ plan pẹ̀lú àwọn tẹjọ́ ń sọ̀rọ̀. Gbogbo nǹkan tó sọ síbí báyìí, ó ever sọ the last time torí Mohbad, ó sọkú tó pa Mohbad. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àyàfi tó bá jẹ́ pé ìgbà tí Mohbad wà láyé kò dá sí yín, tí ò bá tiẹ̀ wá dá sí yín gan, ṣé kú wá ní èrè ẹ̀ṣẹ̀ ni? Tó bá yẹ pé ó ń kóbìnrin bí Wùnmí ṣe sọ pé ó ń kóbìnrin, ṣé ikú lè rí ẹ̀ṣẹ̀ Mohbad ni? Tí Wùnmí tún dákẹ́, tí ò bá wa tàn mọ́lẹ̀ sí ikú tó pa ọkọ ẹ̀, Wùnmí, Ọlọ́run á fìyà jẹ. Àdàbí tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni Mohbad ṣẹ̀ ìgbà tó lóyún tó gbà lọ́wọ́ ẹ̀. Àìmọye olórin tó jẹ́ pé wọ́n máa fún obìnrin lóyún, tó bá sọ pé àwọn lóyún, wọ́n sọ pé àwọn kọ́ lọ, àwọn ní kó lọ wá bí bó ṣe máa ṣe. Bọ̀ ẹ force bọ̀bọ̀ yìí, ẹ tì sínú wedding àpàpàǹdodo, ẹ tì sínú introduction àpàpàǹdodo, just because ẹ ti plan gbogbo bẹ ṣe máa pa, bẹ ṣe máa gbogbo ẹ, bẹ ṣe máa ṣe. Ẹ dẹ̀ plan ẹ, ẹ dẹ̀ succeed. Bọ́ ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ succeed. Ọ̀run á jẹ yín níyà, ọ̀run á mú yín lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gba gbogbo ogun Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ nù kọ́ ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè pín nǹkan ẹ̀, ọ̀run lẹ ti máa lọ jẹ́. Ìgbà tí lọ́ọ̀yà dé inú ilé Mohbad, a good lawyer tó dẹ̀ rí pé Mohbad ti kú, why tó ṣe advice wọn? I'm gonna block you, I'm gonna block you. Ẹ̀yin olórí burúkú apọkọjáyé, ẹni tó bá ti comment tó sọ nǹkan kan báyìí, máa block yín ni. Ìgbà tí lọ́ọ̀yà ṣe bí professional ni lọ́ọ̀yà, ìgbà tó débẹ̀ yẹn, ìgbà tí lọ́ọ̀yà débẹ̀ yẹn tó rí pé Mohbad kú, ẹjọ́ ẹ̀yin ẹ bá mi máa love and like, ẹ máa comment. Ẹjọ́, kí lè tọ́ lọ́ọ̀yà tó jẹ́ kó ṣe? Kí ló jẹ́ kí lọ́ọ̀yà ṣe? Ó jẹ́ kí lọ́ọ̀yà pe ọlọ́pàá, àbí kó sọ pé no, ojú òun nìkan kọ́ ló máa rí eléyìí, àbí nǹkan tí mo sọ yẹ yín? Bọ̀ kí ni lọ́ọ̀yà ṣe? Lọ́ọ̀yà náà dákẹ́ síbẹ̀. Wọ́n sáré ń change gbogbo nǹkan tó jẹ́ kán change. Àmọ́ bó ṣe ń lọ, ó ṣẹlẹ̀ sí bàbá olówó kan tí mo mọ̀ ń gbà kan. Bó ṣe kú báyìí, lọ́ọ̀yà níyàwó ẹ̀ kọ́kọ́ pé wọ́n change everything, gbogbo will bàbá yẹn lọ turn around. Kí ló jẹ́ pé Mohbad kú, lọ́ọ̀yà lọ pé? Ẹ bá wa gbàgede ọ̀rọ̀ la wà yìí, ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i. Lọ́ọ̀yà Mohbad kú, lọ́ọ̀yà lẹ pè, tí ò ń ṣe ọkùnrin tó yẹ pé ó níyàwó púpọ̀, tí lọ́ọ̀yà should be, that is Mohbad's lawyer. No, it is not the same lawyer, different lawyer ló ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad. Mohbad ní personal lawyer tiẹ̀. Wáyé tó jẹ́ pé ìgbà tí Mohbad kú, lọ́ọ̀yà lọ pè? Ṣé Wùnmí pè láti wá yí gbogbo nǹkan padà ni? Ha, conspiracy wọ lọ́hùn. Ah. Lọ́ọ̀yà yẹn dẹ̀ débẹ̀, ó rí i pé wọn ò tí ì pọlọ́pàá, ó rí i pé wọn ò tí ì pé anybody, wọn ò tí ì pa àwọn òbí Mohbad. Lọ́ọ̀yà náà dákẹ́ síbẹ̀. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, iná ọmọ ò ní jó yín, ẹ̀ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. They are really covering a lot. Lawyer ti change everything in that document. Mo lè fún gbogbo ayé mi bet. Nǹkan tí lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn. Ó ṣẹlẹ̀ sí family kan tó súnmọ́ mi ní tí mo mọ̀. Nǹkan tí lọ́ọ̀yà yẹn wá ṣe nìyẹn. Ó wá change everything. Wùnmí Bọ̀jẹ́ sọ kíní kan fún ẹ. Tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ máa fara wọn. Wùnmí, Kò sí gbogbo ibi tó lè sáde, kò sí gbogbo owó tó lè ná, o mà lè bribe Ọlọ́run. Ọlọ́run ló bá dákẹ́dájọ́. Kí ni mo sọ? Ọlọ́run ni ọba dákẹ́dájọ́. Bíbélì mi jẹ́ kó yé mi pé èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Tó bá jẹ́ rere ni, tó bá jẹ́ bí ni, wàá jẹ́. Ilé ayé láti máa jẹ̀yà iṣẹ́ wa. Ayé àtijọ́, ṣé ń gbọ́ mi? Lọ́ máa sọ pé wọ́n ti gbàdúrà, wọ́n ti tọrọ àforíjì, wọ́n ti fi wọ́n sílẹ̀. Ọlọ́run ìsìn, Ọlọ́run pay as you go ni. Wùnmí, for you keeping mute lásán, ipe ò bá wa tàn mọ́lẹ̀ síkú tó pa ọkọ ẹ, ìyà ni fún ẹ, ẹjọ́ ń bẹ lọ́run fún ẹ. Tó tún wá túmọ̀ sí pé o tún wá mọ ikú tó pa bọ̀bọ́ yẹn, o tún wá keep mute, ẹjọ́ ń bẹ lọ́run fún ẹ. Lọ́yà tó débi tí Mohbad kú sí, tó rí pé ẹ pé ọlọ́pàá, ẹ ní police report, tó dẹ̀ jẹ́ kí bàbá Mohbad gbé òkú ọmọ yẹn kó máa gbé dùgbàdùgbà tí ò sọ nǹkan kan. Ìwọ lọ́yà yẹn, o ti ń ṣe ẹjọ́ tipẹ́, ṣùgbọ́n gbogbo ẹjọ́ tó máa ṣe láti sìn lọ, ó máa against you ní lórúkọ Jésù. Gbogbo nǹkan tọmọ yẹn ní tẹ́tí turn around. Ẹ gbàgbé ọjọ́ àti sùn. Ẹni tó bá lọ́wọ́ nù kú Mohbad, ẹni tó bá mọ̀ sí kú Mohbad, tẹ́tún tẹ́fìyà jẹ́, tẹ́tún wá fẹ́ pín nǹkan ẹ̀ ní ẹ̀, tó bá jẹ́ ₦1 kékeré, àìsàn lẹ́ máa fi wò tẹ́ máa fi kú. Wọ́n máa fi máa gbé yín dùgbàdùgbà from one hospital to the other. Wọ́n máa gbé yín kiri ní tẹ́ máa fi jí Ọlọ́run nípè. Kò sí nǹkan tó lè pè fún yín, kò sí nǹkan tó lè pè fún yín pátá. You will not live to spend a dime nínú ogún Mohbad. Gbogbo ẹni pátá tó bá mọ̀ nípa ẹ̀, gbogbo ẹni tó mọ̀ nípa ẹ̀ tó ń bò pátá, tó ti promise yín pé ọmọ bribe yín. Ẹ fẹ́ ṣe níbi tẹ́ ẹ fẹ́ jẹ níbi tẹ́ ẹ ṣe sí, ẹ lọ jẹ́ lọ́rùn ni, àyàfi tẹ́ ẹ bá mọ̀ nípa ikú yẹn. Kí ni lọ́ọ̀yà àwọn à ń bẹ̀sẹ̀? Ẹ bá mi bèrè, kí ni lọ́ọ̀yà fọwọ́ yí? Kí ló yí fún mi? Olórí burúkú lọ́ọ̀yà ọ̀nìyàn kú wọn ní doctor's report. Ta ni ò bá ní? No, I can't come in here until we get a doctor's report. By law, we need a doctor's report. Kò tiẹ̀ wá tẹ̀lé bàbá Mohbad lọ sí ọ̀dọ̀ police. Mo sọ pé tí police gan bá rí bàbá lọ́ọ̀yà yẹn, bí á fún wọn police report. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, ṣé gbogbo yín rí i pé everything tí Darosha sọ sínú update, ṣe é pé òun náà bá wa tàn mọ́lẹ̀ sí ikú tó pa? All of them are just beating around the bush. This is now my question: what are they hiding? Àwọn èèyàn tẹ́ ń sọ tẹ́lẹ̀ pé negligence ló pa Mohbad. Èmi ò gbà pé negligence nísìn, mi ìgbà pé negligence ni. They know a lot about what killed Mohbad. If it was negligence, wọ́n sọ ẹ abẹ́rẹ́ tó gún ló pa ẹ, wọ́n ṣẹ̀ṣì fún lógún ni. No negligence. Mohbad did not die of negligence. Many of them know what killed Mohbad. That is why they are running helter skelter. That is why they are hiding. Ẹ rí pé gbogbo ẹ, oh shit. Ah. It is so obvious they are hiding something because wọ́n ṣe o. Ah, no, negligence kọ́ ló pa Mohbad. Negligence kọ́ ló pa Mohbad. The death has been premeditated. It has. Wọ́n ti plan ẹ̀, wọ́n ti orchestrate ẹ̀, wọ́n ti sọ bó ṣe máa ṣe, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Darosha, after 3 months, after 3 months tí Mohbad ti kú, tàti drag ayé bàbá yẹn dànù pé lọ sí ọmọ pẹ̀lú pósí kékeré, Darosha wá ṣẹ̀ṣẹ̀ bọ́ta ìtorí wọ́n fi ń lọ́kàn balẹ̀. Ọkàn yín ò ní balẹ̀. Gbogbo yín tẹ mọ́ ń pakú yẹn, tẹ wà pẹ̀lú Mohbad 24 hours, ọkàn yín ò ní balẹ̀. Prime Boy tí ò sí pẹ̀lú Mohbad, òun ló wá tì mọ́lé.
Prime Boy tí ò sí pẹ̀lú Mohbad ìgbà tí Mohbad kú, òun ló wá tì mọ́lé. Who does that? Àbólórí burúkú ni Nigeria Police ni. Nigeria Police, where is the autopsy? Autopsy àti 3 months. Nigeria Police, where is the autopsy? You have done a lot of wickedness to Mohbad's death. Can we get the autopsy, Nigerian police? Why are you hiding the autopsy? Nigerian police, we want Mohbad's autopsy. Autopsy àti 3 months ago. 3 months ago, the police are not releasing the autopsy in a same country. Who does that? Nigeria Police, you are evil. Nǹkan tí nǹkan burúkú ṣe ń bá gbogbo ẹ̀yin Nigeria Police yẹn nìyẹn. Ìtorí kà ní àwọn tó dánú yín ò pọ̀ rárá. Wọ́n léèyàn kú, ẹ fún wọn ní police report, ẹ tiẹ̀ sọ pé kẹ́ lọ́wọ́ ibi tẹ́ni ẹ kú sí. Meanwhile, ọmọ senator tó kú ní Kaduna, within 48 hours you brought out the people that killed him, that killed that lady. So nísìnyí, àwọn mẹ̀kúnnù, àwọn tálíkà, wọn ò ní voice ní Nàìjíríà. Why are we this evil? Why are we not our brother's keeper? Màá wá wò tá a bá wà nílẹ̀ ilẹ̀ aláwọ̀ funfun, táwọn dúdú bá ń sọ pé wọ́n racist sáwọn ìlú yín go racist sí yín fún ara yín. Why are Nigeria kò ní ẹ tó pè mí ẹ̀kọ́ máa kì í ṣépè fún o. I've been cancelling your call. If you call me again, màá gbé ẹ ṣépè ni, because you can see I'm using my phone. Why are you calling me? Nigeria Police, you failed this boy. Autopsy àti 3 months. Autopsy ò lè bẹ́ẹ̀ yẹn láti rí now. Why are this? Oh Jesus. Okay, Lagos State governor said they should. He brought up that inquest. Yeah. Now ẹ bá wa pé kí ló kọ bọ̀bọ̀ yẹn náà, bọ̀bọ̀ Lagos State government, ẹ jọ̀ọ́, ẹ bá wa tag wọn. Àwọn náà dákẹ́ láti joy for 3 months. Wọn ti ẹ̀ bá wa pé àwọn police pé Nigeria Police, why tẹ́ ẹ̀ fi lọ ṣe investigation crime scene níbẹ̀ yẹn? Gbogbo àwọn suspects, why tẹ́ ẹ̀ ṣe tì wọ́n mọ́lé? Àmọ́ ibi tí fóònù Mohbad wà, àmọ́ ẹ tó operate inú ilé Mohbad, wọ́n ti, oh Jesus, all evidence. 3 months, Nigeria Police, wọn ò tí release autopsy. Ah, ìkàmà ní kẹ́. Wọ́n ní autopsy, wọ́n ní toxicology. Òyìnbó lórí burúkú náà fi ń gbé wa mọ́ra. Autopsy and toxicology. Eh? Nigeria Police, this is a boy tó yẹ pé bàbá yẹn gbé òkú ẹ̀ wá bá yín, ẹ sọ pé ẹ̀ ní ìgbà ipe torí kò sí ipe wọn ó jẹ́ kó report ikú tó pa. Honestly, Nigerian government, they failed their citizens. They failed their citizens in a same country. Eh? All fingers are pointed to a lot of people there, but they kept mute. Autopsy tàtúmọ̀túmọ̀ fi mọ result, wọn ò tún gbé jáde. Ṣé ìyá Wùnmí ti pè yín ni pé kẹ́ bóun dọ́gbọ́n sí, kẹ́ bóun bò ó, kẹ́ ṣe láṣìírí òru? Ẹ ṣàánú bọ̀bọ̀ yìí. He doesn't deserve all this that is happening. Ẹ ṣàánú ẹ. Is it a crime to be a celebrity, upcoming celebrity, tó lè pa bẹ́yẹn, tẹ̀jẹ̀ jẹ́ kó waste bẹ́yẹn? Eh? Look at the senator in Kaduna. When the daughter died, ọkọ ẹ̀ tí ò sílé, wọ́n tì mọ́lé. Baby yẹn nọ́ọ̀sì ọmọ lọ́wọ́. Àwọn parents baby yẹn, wọ́n gba ọmọ, wọ́n ti bọ̀bọ́ yẹn mọ́lé immediately. Wọ́n ti gbogbo inú ilé wọn because it's a crime scene. Within 48 hours, wọ́n kí ẹ bá pè kí ni ẹ, wọ́n wá phone girl yẹn lọ́ fi mọ ẹni tó ń pa á. Ibi tó ti ń fún girl yẹn lọ́rùn, itọ́ tó tú sílẹ̀, wọ́n ṣe autopsy immediately. Sorry, gbogbo ibi tó ti, gbogbo crime scene yẹn, wọ́n gbé gbogbo kinní yẹn, wọ́n lọ ṣe, wọ́n lọ check ẹ̀, lọ́ fi mọ ẹni tó pa girl yẹn. Within 48 hours, Maiduguri ló ti ṣẹlẹ̀, thank you. Within 48 hours, they brought out the killer of that lady just because she's a daughter of a senator. So ẹni tí ò bá ti mọ̀yán Naija sìn kò láyé. Ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀ kúnnú Naija kò láyé. Wọ́n máa pa wọ́n gbé, Máa ṣe wọ́n bó ṣe wù mọ́. Ah ah. God bless you, Ọmọbọ́láńlé forensic. God bless you, sis. Wọ́n ṣe forensic gbogbo inú ilé yẹn within 48 hours. Ẹ jẹ́ kí n rán yín létí o, ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé Wùnmí fọ́mọ lọ́yàn. Girl yìí náà fọ́mọ lọ́yàn o. Wọ́n gba ọmọ lọ́wọ́ ọkọ ẹ̀, wọ́n ti ọkọ ẹ̀ mọ́lé. Ṣe tún fẹ́ gbọ́? Wọ́n sin girl yẹn in the absence of the guy just because she's a daughter of a senator. Ọlọ́pàá, 3 months now, you are not releasing the autopsy. You have a hand in Mohbad's death too. Ṣọ́n ti fún yín lówó ìtorí ẹ̀ mọ̀jú kẹ barricade títí kẹ máa gbowó lọ. Ẹ̀yin olórí burúkú, aláṣọ dídú, aláṣọ pípọ́n, ùdẹ́yìn onírélé yìí ń sìn yìí o. Àwọn obìnrin ló bá máa lé kiri orí Instagram. Ah. So mẹ̀kúnnù ò lẹ́nu ọ̀rọ̀. Mẹ̀kúnnù, àìmọye mẹ̀kúnnù gọ́tọ́ máa ti pa gbé. Exactly. Nigerian police failed him. His wife failed him. Sorry, his baby mama failed me. Tẹ̀lé pé baby mama Wunmi failed him. His family failed him. His friends failed him. Ẹ bá mi pé Bella Shmurda, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ewé ọ̀lẹ̀. Ṣèbó sọ pé I have a lot, I know what is happening. Bella Shmurda, why are you keeping mute? Bella Shmurda, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ewé ọ̀lẹ̀, why are you keeping mute? Ṣèbó sọ fún Naira Marley pé ṣáà lọ sí station kó gba pàǹtí, kó lọ sí station kó lọ report rẹ̀. Bella Shmurda, why are you keeping mute? Why are all his friends keeping mute? Ah, ilé ayé mà burú o. Ah. Ah. He was surrounded by frenemies. It is so deep. Ó ti mi lè sọ pé ó sú mi ni. Every day tí n bá ń sùn, ọ̀rọ̀ Mohbad máa ń wá sí mi lórí ni. Kí ló lè pa? Ikú wo lè lè kú? Ṣé mo? I don't know. Ṣé o máa ń ṣe gbogbo yín náà? No, you cannot call in because nọ́mbà tẹ́ máa fi ń call in yẹn, mo ti gbàgbé, mo fi ṣe Instagram. Eléyìí kò ní SIM card. We will do a show tomorrow, don't worry. I'm stressed. Are you listening to me? Ẹ̀dẹ̀ ń ṣe òkú Mohbad bíi pé kò sófin ní Nàìjíríà. For the past 3 months, ẹ sọ pé ẹ fẹ́ ṣe autopsy. Up till now, àárín nǹkan kan. Why are you doing this to us? Eh? Àwọn mẹ̀kúnnù ń jìyà. Ẹ̀yin olórí burúkú politician, ẹ̀yin olórí burúkú leaders ní Nàìjíríà. Àwọn mẹ̀kúnnù ń jìyà. They are living from hand to mouth. Nínú ẹ̀ náà lẹ ti máa lọ ra mọ́tò fáwọn politicians. Ẹ fowó kún gbogbo nǹkan, ẹ yọ subsidy. Ẹ fowó kówó sí àwọn èèyàn. Ẹ kàn ń wùwà fàmílétè ntutọ́. Mo ti sọ fún yín, mo ti tó bá yá, ìgbé á ṣí, ìdí á ṣí, ìgbé á jábọ́. Ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin Nigerians lẹ máa jà fúnra yín. Ẹ wò gba Ghana, Jerry Rawlings, ó ìgbà tó wọbẹ̀, ó pa gbogbo àwọn olórí burúkú old cargo government yẹn ni. Until tó bá pa gbogbo wọn, ẹ máa yìí máa repeat ìyà yẹn ni. Tinubu ò lè ṣe because gbogbo ẹ ti wà messed up from the beginning. If you think Tinubu is going to correct anything, far from it. Tẹ́ bá gbé bọ̀bọ̀ Ibo yẹn síbẹ̀ gan, far from it. Until tẹ́ bá pa gbogbo àwọn olórí burúkú politician tó yẹ pé repetition, wọ́n turn around the table ni, wọ́n turn around the table ni. Wọ́n sọ gbogbo àwọn ọmọ àwọn youth di criminals tán. Ṣóhun wọn ni? Ṣóhun wọn kan fìyà wọn ṣòwò ni? Ṣóhun wọn kan jalè ni? Ṣóhun wọn kan máa ṣaṣẹ́wó ni? The Nigerian police promised us autopsy ò kí ń pẹ́ rárá. Autopsy ò kí ń pẹ́.
This is the third month tí Mohbad ti kú, autopsy is yet to come out. Ẹ̀yin Nigerian police, gbogbo nǹkan tẹ́ bá fi ṣe fáwọn Nigerian citizens láì dáa, tẹ́ fi ń deprive wọn from their rights, tẹ́ fi ń deprive wọn, ọ̀run á jẹ yín níyà. Àwọn ọmọ yẹn á jẹ́ ìtọ́jú yẹn lọ in billion folds. Ìkànnì yín. Àwa wí tán, àwọn ọmọ ọlọ́mọ ń jàpá, ẹni kan má jàpá. Ṣé kó kú sínú ìkà, kó kú sínú ìṣẹ́ ni, àbí kó kú sínú ìyà? Ẹ wo èyí tó ṣe Mohbad ń sìn, a celebrity, a celebrity, ẹ tún fèlè. Ẹ mọ nǹkan tó pa bọ̀bọ̀ yẹn, ẹ ti mọ̀, because Ìyábọ̀ sọ fún wa pé òun ti mọ̀ ipe, but it's not left for her to come and say it. Ẹ ti mọ̀ kú tí bọ̀bọ̀ yìí kú. Ẹ gbọ́ autopsy síta, ẹ gbé nǹkan kan síta, ẹ wá gbé wa sórí scale. Àfi kẹ́ tó barricade, kẹ́ gbé kùn ikùn pepper soup tó máa kán table báyìí, kẹ́ máa mú app, kẹ́ máa mú tìrìtìrì, kẹ́ máa mú pepper soup, kẹ́ máa dúyàwó ara yín, kẹ́ máa cross fuck ní báràkì. The Nigerian police, they compromised the case from the beginning. They compromised it. Tí irú Mohbad tó jẹ́ celebrity tó bá kú, tó dẹ̀ kú gbé bẹ́ẹ̀ yẹn, tí Nigerian police ò dẹ̀ lè ṣiṣẹ́, kí wàá ní hope ẹ̀yìn tẹ̀ jẹ́ nǹkan kan? Until tábàwùwà tí Jerry Rawlings wù sẹ́ẹ̀, ìgbà tó dórí oyè, ó pa gbogbo àwọn arúgbó politician yẹn ni, ó pa wọ́n tán. Ìgbà yẹn ní Ghana ṣẹ̀ṣẹ̀ nísinmi. Ẹ lọ ka history Ghana, bí Naija ṣe rí ngbà yẹn náà nìyẹn. Àwọn old politician yẹn, they were coming back. Ghana ò dá tó Nàìjíríà tẹ́lẹ̀. Ọpẹ́lọpẹ́ Jerry Rawlings, ó pa gbogbo àwọn old politicians yẹn ni, because ó ní tó ò bá kú, ìlú ò lè tòrò. Òun dẹ̀ ló ń ṣẹlẹ̀ sìn. Ọmọ aláṣọ wa ń wà kísà, ọmọ ẹlẹ́ran ń jẹ egungun. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ wò ìlú tí mo wà yìí, ìlú tí mo wà yìí, tó o bá ṣiṣẹ́, wọ́n á fún ẹ lówó, wọ́n á gbalé lọ́fẹ̀ẹ́, wọ́n á sanwó ilé ẹ. Gbogbo ọmọ tó bá ń bí, wọ́n máa fún wọn lówó. Àwọn tí ò ṣiṣẹ́ gan, they are living well dàwa tá à ń ṣiṣẹ́. Àwa tá à ń ṣiṣẹ́, tax wa ló fi ń tọ́jú àwọn tó ò ṣiṣẹ́. Ẹ wo owó tó sọ pé bọ̀bọ̀ Èkìtì ex governor yẹn jí. Ẹ wo owó tó sọ pé ó jí. Kí èèyàn kan jí odindi 1.1, 1.29, 1.290 something billion naira cash. Kò ṣe check, kò ṣe bank transfer, cash. Tí Fáyọ̀ṣe, ex failed governor Èkìtì, tó bá lè jírú owó yẹn, ṣe rí pé Naija ò poor? Naija ò poor rárá. Èló ni mínísítà fẹ́ jí tí governor bá lè jí yẹn? Èló ni mínísítà fẹ́ jí? Èló ni president fẹ́ jí? Very wicked people, very selfish people, very self-centered. Èèyàn kan á kọ́lé, á lóun kọ́ 16 bedroom house, mélòó ló fẹ́ sùn bẹ́ẹ̀? Èèyàn kan á ra mọ́tò, á ra mọ́tò 10, mélòó lẹ fẹ́ gbé níbẹ̀? Gbogbo àwọn politicians tó wà lù yìí, ẹ lọ bèrè, ìmí ń lo kẹ̀kẹ́ nu wọn, mọ́tò ẹyọ kan ni. Ara greediness yín náà nìyẹn. Nǹkan táwọn ọmọ yín ò ṣe ṣoríire nìyẹn. Ẹ lọ wo àwọn ọmọ wọn dáadáa, wọ́n máa ní disability kan ṣáá ni. Àìmọye wọn tó ń tọ́jú ọmọ ìlú òyìnbó ń bí. Ìgbà tẹ bá fi tà lẹ máa fi sàn. Very greedy country. Ìlú yìí ò sin Ọlọ́run tó Nàìjíríà. As a matter of fact, ṣe fẹ́ gbọ́, gbogbo church wọn lọ ti tà, wọ́n ti sọ di pub, but Ọlọ́run ń gbà fún wọn. God bless the king, God bless with United Kingdom. Ṣé bàkọ́ tọ́lọ́run ṣe ń gbà fún wọn? Àánú tó ń ṣe. Wọn ò jẹ́ káwọn citizen wọn ráre, wọn ò jẹ́ kó mọ̀lá. As a matter of fact, law tó mú politician wa nílùú yìí, òun ló mú ẹni tí ò ṣiṣẹ́ rárá, tí ò jẹ́ kankan, ọmọ tí ò lénìyàn. Over 60, free medication, free medication. Wọ́n á tún fún wọn. Èyí tí ò ní mọ́tò nu wọn, wọ́n á fún ní bus pass, wọ́n máa lọ kiri ní concessionary pass ló ń pè é.
Wọn ò ní sanwó mọ́tò, kò sí mọ́tò tán lè wọ̀. Nǹkan tó ń jẹ́ kọ́nà ńlá fáwọn ìlú òyìnbó nìyẹn, kò ń ṣe UK nìkan. Nǹkan tó ń jẹ́ kọ́nà ńlá fún gbogbo ìlú òyìnbó diaspora nìyẹn. Because wọ́n ń ṣe àánú, kò ń ṣe àdúrà. Ọlọ́run sọ pé jẹ́ kí àánú rẹ kó pọ̀ ju ìbéèrè rẹ lọ. Ta ló ti ṣàánú fún láàárọ̀, ìwọ tó ń wò mí? Àwọn olórí burúkú tó pa Mohbad, tó bá láàánú ọmọ làkejì wọn lójú ni, wọn ò ní pa. Tó bá dẹ̀ pa gan, wọ́n á tiẹ̀ bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó pa. Kí ló dé? Kí ló dé ta burú báyìí? Nigerian police, we need the autopsy. We need the autopsy. Nigerian police, we need the autopsy. Tó bá jẹ́ ọmọ yín ló kú, ẹ ti wá di ikú tó pa. We need the autopsy. They look after their poor citizen. Ẹ wo ṣẹ́ tá à ń ṣe ń bí báyìí, support work. Mo sọ fún yín pé complex care ni máa ń ṣe, bí iṣẹ́ àwọn nọ́ọ̀sì ẹni, but mo ń ṣe nọ́ọ̀sì bí complex care. Ẹlòmíì, àtijọ́ tí ìyá ẹ̀ ti bí náà ti ń tọ́jú ẹ̀, ló ti ní àbàmọ́ lára. Ìjọ tó ti bí ọmọ yẹn sílẹ̀, ẹ tún máa gbọ́ o, wọ́n máa ń sọ fún ọkọ tó bí àwọn ọmọ yẹn o, wọ́n máa ní à ọmọ yìí o, báyìí báyìí ló ṣe máa rí tẹ bá bí o. Wọ́n máa ní kọ́, wọ́n máa bí ẹni pé ṣo fẹ́ bí, wọn ò ní sọ pé dandan kó má bí, choice ẹni. Wọ́n ti sọ fún wọn pé irú ọmọ tó máa bí nìyí o, but wọ́n tún yìí máa bí ọmọ tó wá bí yẹn títí tó máa fi bí, tó máa fi tọ́jú ẹ̀, tó máa fi dàgbà, tó yẹ pé kò ṣe pé ó fẹ́ contribute sílùú o, kò ṣe pé ó fẹ́ ṣe nǹkan kan fúlùú o. Wọ́n mọ̀ pé vegetable lọ́mọ yẹn o, but owó tó ń ná lé wọn lórí. Ó kẹ́ wo ibi tẹ́mi ti ń ṣiṣẹ́ ń sìn, kọ́ wá gba ilé tí mo ti ń ṣiṣẹ́ lásán, kọ́ wá gba, kó yẹ pé staff tó wà mẹ́ẹ̀ lásán kó jẹ́ bí 15 staff, kọ́ wá gba 15 staff káàkiri bẹ́ẹ̀ yẹn. Staff wa níbi tí mo ti ń ṣiṣẹ́, ok, jẹ́ kí n ka gbogbo organization yẹn lápapọ̀, kò ń ṣe section mi nìkan. Staff wa níbi tí mo ti ń ṣiṣẹ́, níbi tí mi ti ń ṣiṣẹ́, kó jẹ́ 15 staff, kọ́ wọ́n máa san àwọn owó tó pọ̀ bẹ́ẹ̀ yẹn fún 15 staff nítorí èèyàn kan, èèyàn méjì tó dẹ̀ mọ̀ pé kò ṣe pé àwọn máa jèrè ẹ o. Ọmọ ẹ̀kọ́ yìí máa pàpà lọ jẹ́ Ọlọ́run pè ní o, bọ́n wọ́n yìí máa tọ́jú wọn, tọ́jú wọn, tọ́jú wọn, tọ́jú wọn. Ká ní Nàìjà ni, wọ́n á ti ní kọ́ lọ, wọ́n á tẹ̀ àwọn òbí àwọn ọmọ yẹn gan ló máa pa wọ́n. Kí láǹfààní tá à ń jẹ ní ọwọ́ àwọn politicians wa as Nigerian citizen tí Mohbad tún fi kú, tọ́lọ́pàá ò fún wa ní death certificate, tó tún sọ pé àwọn ẹjẹ ẹ bá wa pé bàbá wa Sanwó-Olú. Sanwó-Olú ló choose àwọn tó máa ṣe inquest yẹn. Gbogbo yẹn bá wa tag Uncle Sanwó-Olú, kẹ bá wa bí wọ́n pé ẹ jọ̀ọ́, kọ́ bá wa bí àwọn ọlọ́pàá autopsy tó mú dání láti join ààrí autopsy. We need to see the result of the autopsy. Kí ló dé tẹ̀ ń treat àwọn family Mohbad bíi pé ṣé tó wọ́n ti poor ni? Ṣé ẹ tó poor ò lẹ́mìí ni? Ẹ̀dá ò láròpin. Ẹ tó poor lé nílé ìdólówó lọ́la. Kí ló dé tẹ̀ ń ṣe àwọn citizen yìí báyìí? Nigerian politicians, Nigerian government, gbogbo yín dẹ̀ lẹ́ ń travel lójoojúmọ́. Ẹ̀rí bó ṣe ń ṣe ń lóyìnbó. Olórí burúkú nìyí. Nǹkan tẹ̀ ṣe jèrè láyé, kẹ̀ ṣe jèrè lọ́run nìyẹn. Autopsy àtòṣù 3, autopsy àtòṣù 3, wọ́n gbé òkú ọmọdé police station. Ìlú yìí, wàláì, kó jẹ́ olè, kó jẹ́ pé ó lọ pààyàn níbì kan ni. Ẹ jẹ́ sọ sórí fún yín o. Ṣàbẹ̀ pé tó lè bá wọnú ilé mi ń sìn, God forbid, tó bá yọ̀bọ sí mi, tèmi náà yọ̀bọ tí mo fi pa, God forbid, ṣàbẹ̀ pé wọ́n máa ti ọ̀tá mi, wọ́n máa ti ọ̀tá ẹni tó pa yẹn mọ́lé forever. Ṣe mọ wáyé? Wọn ò ní gbọ́ pé o defend ara ẹ o, wá ní ò lẹ́tọ̀ọ́ àti pa níbi tó fi ìlú ìwọ́sì dé nìyẹn. Tí ọlọ́pàá bá mú olè nílùú yìí, àbẹ́ tó lọ pààyàn, àbẹ́ tó lọ ṣèkà, tó bá mú, àbí kò yẹ yín, tó bá mú, kó wá jẹ́ pé ó accident àbí nǹkan kan ṣe, àbẹ́jẹ̀ náà ń bọ́ lára ẹ̀, wàláì, wọ́n máa gbé, wọ́n máa lọ tọ́jú ẹ̀, wọ́n máa tọ́jú ẹ̀. Unlike Nàìjíríà tó máa ní ó ń pẹ́ kó tó kú, wọ́n máa tọ́jú ẹ̀, wọ́n á fún ẹ ní gbogbo total care tó fẹ́ yẹn. The fact pé wọ́n ló lọ ṣèkà tó fi mú ẹ o.
Ha! Ẹ̀yin Nigerians, ẹ bá mi love and like mọ̀ pé ń wò mí. Àní kú sípò ká o, àní jìyà ẹgbẹ́ lórúkọ Jésù. Ọlọ́run á ṣe ètò dá, Ọlọ́run á ṣe ètò dá bọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ràn yàn lọ́wọ́ náà, àwa náà la máa ṣe. Exactly. And it is not the politicians alone. 90% of the citizens, they are wicked. Ẹ wo tí Mohbad ń sìn, ẹ wo ikú tó pa Mohbad ń sìn. Ẹ jọ, ṣé politicians ló pa? Ṣé politicians àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad tó ń pa? Ṣé politicians wà ń bẹ̀ tó mọ nǹkan tó pa tí gbogbo wọn dẹ̀ ń dákẹ́ tó ń sọ? Ṣé politicians ni? Ẹ jọ, ibo ní autopsy wà? Ẹ bá wa bí Nigerian police. Darosha wa bọ́ta lẹ́ni, ìyá Wùnmí tún ti lọ bribe wọn, Wùnmí tún ti bá yín, ó tún ti kówó síta. Ẹ jọ̀ọ́, bá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe blog, ẹ jọ̀ọ́, tẹ́ wà lórí òótọ́, ẹ bá wa pariwo lọ́ọ̀yà Mohbad síta, ẹ bá wa pariwo ẹ̀. Kí ló dé tí Mohbad kú tó jẹ́ pé lọ́ọ̀yà ni Wùnmí pè? Lọ́ọ̀yà àtàfà ni Wùnmí pè. Even kí bàbá Mohbad tó débẹ̀, kí ni lọ́ọ̀yà bá wọn yí? Ẹ bá wa béèrè, kí ni lọ́ọ̀yà bá wọn yí? Ah, Sister Bolaji, where have you been? My darling sister. Oh, where have you been, sis? Thank you for the stars. Ẹ bá wa bí wọ́n. Darosha wa bọ́ta. It is his effrontery for me. Ó wá bọ́ta, ó ní ṣọfẹ́ ọfẹ́ push yín sí depression. Tani ò bá kú bí òun ṣe wọ̀ Darosha? Òun náà fẹ́ push this. Ṣé mo ṣe rí yẹn go? O look ẹ tó ti kú sáyé. You are a walking corpse. Because o wà ń bẹ̀gbà tí Mohbad kú. O bọ́ta ṣàlàyé nǹkan tó pa, wo gbogbo ẹjọ́ tó rò, like four pages. Wo four pages sí ẹjọ́ tó rò. Tó sọ nǹkan tó pa Mohbad fún wa. Ó wá sọ pé ṣọ́ fẹ́ fún yín depression ni. All of you are walking corpse. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ni. Ẹ rí jàtijàti. You all look unkempt. Ẹ dàbí ayakila. Ẹ dàbí olè. Ẹ dàbí jàgùdà. Ẹ̀yin ìkà. Mohbad mo rí báwì. Wọ́n ní ọmọ tó sọ lẹ́nu ó sàpò yàkọ́. Mohbad sọ lẹ́nu ó sàpò yàkọ́. Kí ni ìyá ẹ̀ ò bá ṣe fún ẹ? Kí ni bàbá ẹ̀ ò bá ṣe fún ẹ? O lẹ́bì náà. Mi ìdẹ̀tún ní bá ẹ wí. Ìtorí wọ́n remote control ẹni náà. Wọ́n lo oògùn fún ẹni. Kò sẹ́ni tó lè sọ fún mi pé kò ń ṣoògùn tó fi ìyá àti bàbá ẹ̀ sílẹ̀, tó wá lọ ní trust àti believe nínú ará àta. Ẹ wo bá mi ṣe tó kú tí BRT bus driver pa deni àgbọ́ outcome bá mi ṣe. Many people like that. Ṣe rí àwọn ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ gan tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan kan sí, ìyẹn gan tó kí Nàìjíríà má nísinmi. Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Ẹ wo gbàtọ́ ní Mohbad lọ ra mọ́tò. Ẹ wo ọmọ tó ṣe dáadáa, ẹ wo bó ṣe ń wò. The boy is everywhere. Where is that boy? Gbogbo àwọn tó jẹ kán tì mọ́lé nìyẹn. Where is that boy? At least àwọn yẹn ló wà pẹ̀lú Mohbad ìgbà tí Mohbad kú tán sọ Mohbad ti kú o, Mohbad ti kú o. Àṣẹdẹ̀ rántí ọrùn Mohbad mì. Ta ló wo Mohbad tó sọ pé Mohbad ti kú? A ní ìdẹ́ni tó sọ pé Mohbad ti kú yẹn. Ṣé nọ́ọ̀sì ló sọ ni àbí dókítà ló confirm Mohbad dead? Because ìgbà tí bọ̀bọ̀ tó ṣe dáadáa yẹn àti olórí búkú tó ti fúnlẹ̀ ṣe tójú ẹ̀wù yẹn, ṣé gbogbo yín rántí nínú mọ́tò ìgbà tó ní Mohbad ti kú o, Mohbad ti kú o, Mohbad ṣọ̀rùn báyìí? Ta ló sọ fún wọn pé ó ti kú tó fi announce pé ó ti kú? Meanwhile, nínú mọ́tò yẹn, Wùnmí lẹ̀ ni, ó lẹ̀ sẹ́yìn mọ́tò yẹn, ó lẹ̀ ni. Ẹ wá ní kémi má máa attack Wùnmí. I will be coming for her because gbogbo nǹkan tó ṣe Mohbad ló mọ̀, ó dẹ̀ dákẹ́. Ṣé ẹ̀yin tẹ́ jẹ́ obìnrin, ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin tẹ́ ń support Wùnmí, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí ọmọ yín, ọ̀tá ọmọ yín, kó kẹ̀dẹ̀ dákẹ́, kẹ́ sọ pé kọ́ má bí Wùnmí o, kọ́ má bí Mohbad dead? Ibo ló? Wùnmí, stop flagging. Wùnmí, stop flagging. Ta ló certify Mohbad dead? Ibo ló ti certify Mohbad dead? We need to know all this. Àwa sọtán ẹni sọfẹ́ pa ni. Ìkànnì, ìkànnì. God bless you. Okay, Darosha ló sọ pé Mohbad ti kú yẹn, Darosha ló lójú ẹ̀ wú yẹn. Darosha ni. Àní mo ti sọ fún yín, Darosha ti ń pààyàn tipẹ́. Báwo ló ṣe mọ̀ ẹ̀pọ́n ẹ̀ bá mu èèyàn? Ẹ wo gbogbo update tí Darosha kọ, kò sọ nǹkan tó pa. Ah, ìkà làwọn people yìí o, ìkà làwọn people yìí o. Kẹtó dá ọmọ ẹyẹ lóró, ẹ fi jóra yín wò. Tẹ bá jẹ́ òbí Mohbad ńkọ́? Ẹ jẹ́ ká wọra wá sípò òbí Mohbad ni wá. Ọmọ mi pé ìgbà tó fẹ́yàwó, wọ́n wá pè wá lẹ́yìn tí 100 people ti wà ń bẹ̀, wọ́n wá náà mọ́ kú. Báwo lẹ ṣe máa feel? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Báwo lẹ ṣe máa feel? Ẹ̀yin tẹ́ ń gbèjà Wùnmí, bí ní kẹ́ má gbèjà ẹ̀, but ẹ bá wà béèrè lọ́wọ́ ẹ̀, ṣó máa sọ pé òun ò rí nǹkan tó ṣe Mohbad ni? Ìgbà tó máa sọ, ó lóun lọ ṣe fried rice, ó lóun lọ ṣe fried rice fún ọmọ oṣù 5, ọmọ oṣù 4. Ó ṣe jẹ́ pé 3 months after tí Mohbad ti kú ni Darosha update. Láti jọ ìta tí ń bú bàbá Mohbad, ta tí ń bú gbogbo èèyàn, Darosha ò mà bọ́tà. Ṣe wọ́n pé bàbá Mohbad gan ló kọ́kọ́ sọ pé òun kọ́ lòun ra pósí, ó ní Darosha lòun kówó fún. Bọ̀ ìgbà tí bàbá yìí tún dárúkọ Darosha, Darosha ò mà bọ́tà. Ó ṣe jẹ́ ìní ni Darosha bọ́tà. Wọ́n ti fi yín lọ́kàn balẹ̀, ọkàn yín ò ní balẹ̀. Gbogbo àwọn alátìlẹyìn ní ikú máa pa gbogbo wọn ni, wọn ò ní gbélé ayé ṣe ohun rere. Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí gbogbo àwọn alátìlẹyìn yín tó fi yín lọ́kàn balẹ̀ lágbára Ọlọ́run. 3 months after, Baba Mohbad was mentioning your name back to back, ipe wọn ló ra pósí, ó máa bọ́tà. 3 months after, Àdúrà tún gbowó, ẹ tún ṣe àpapín, Àdúrà tún gbowó, ìyẹn náà tún dákẹ́, ìyẹn náà tún sọ̀tọ̀ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ìgbà tí yẹn máa update, ìyẹn lòun dì sónù bàbá òun. Ah, ọwọ́ ayé ò ní ká wa o, orí wa ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí n bẹ̀rù ilé ayé sí, ó jẹ́ kí n bẹ̀rù ilé ayé sí. Is going, Baba Mohbad is going. Wọ́n lọ check òkú yẹn. Wọ́n ti write commissioner of police, so they are waiting for his reply to give them when to check. They have got a doctor, they are going to check his body. Don't worry, they are going to check the body. Darosha ló sọ pé Mohbad ti kú nu mọ́tò. Ẹ bá wa pé Darosha, kẹ bá wa bí ta ló confirm Mohbad pé ó ti kú. Ṣé nígbà tí Darosha gun tán ló wá wò pé ó ti kú kóun announce? Ẹ bá wa pé Darosha, ta ló sọ fún? Because ẹ jẹ́ kí n sọ fún ìlú ìbò ṣe máa ń work. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn end of life rí dáadáa. Nǹkan tó ń pè ní end of life ni pé àwọn tó bá fẹ́ kú, a máa wà pẹ̀lú wọn, a máa look after wọn títí tó máa fi dákẹ́ sí wa lọ́wọ́. Ṣé nǹkan tí mo sọ yìí, nǹkan tó ń pè ní end of life nìyẹn. Now, bó ṣe máa ń ṣẹlẹ̀ ní tí end of life bá kú, ṣé ń gbọ́ mi? Lẹ́sẹ̀kẹsẹ̀ tí end of life yẹn bá kú, ṣé ń gbọ́? Tí end of life yẹn bá kú, tó bá ti kú bẹ́ẹ̀ yẹn, immediately àwọn dókítà ti máa sọ pé ìjọba ìlọ máa kú. Ṣé ń gbọ́? Tó bá ti sọjọ́ tó máa kú yẹn fún wa, ẹ ti máa mọ̀ náà. Èyí tó bá connect nǹkan sí lára, àwọn nọ́ọ̀sì àti wá, wọ́n ti wá yọ gbogbo nǹkan tó connect sí lára yẹn. Wọ́n lè sọ pé títí 4 o'clock ní ìdájí ó máa kú. Yẹ ṣe rí 4 o'clock yẹn, a máa wá wà pẹ̀lú wọn. Tó bá ṣe tẹ́ni yẹn bá ṣe dákẹ́ báyìí, the first thing tá a máa kọ́kọ́ wò ní time. A máa wo time, a máa wo gbogbo ẹ̀ la máa kọ sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Tá bá ti wá kọ sílẹ̀, immediately wọ́n máa ti kọ ẹni tá máa pè, bí a next of kin ẹni yẹn la máa pè, à pè doctor, à pè nurse, everybody. Wọ́n ti list àwọn tá máa pè, so a máa follow protocols yẹn. Ṣé ń gbọ́? Ẹni tó bá kọ́kọ́ wá, tó bá yẹ pé ògùn lọ kú, ẹni tó bá kọ́kọ́ wá ni nurse. Nǹkan tí nurse náà ṣe ń bọ̀ ni pé gbogbo oògùn tó ń lò, gbogbo nǹkan tó connect mọ́ lára, gbogbo nǹkan tó wà lára ẹ̀, nurse máa wá disconnect ẹ̀. Nurse ò tí ì ní fún wa níwèé pé ó kú. Òdì fún pé nurse rí pé ó kú, àwa náà dẹ̀ nílẹ̀ láti sọ pé ó kú. A kàn máa sọ pé ó ti dákẹ́, a dẹ̀ máa kọ time, because ó wà against the law káwa sọ pé ó kú, because until tí doctor bá sọ pé ó kú la lè sọ pé ó ti kú. Ṣé ń gbọ́ mi? Now, tí nọ́ọ̀sì bá dé, nọ́ọ̀sì máa wá pack gbogbo oògùn tó ń lò fún kó tó kú yẹn. Ó máa wá pack everything, anything tó bá fi sí lára, bóyá wọ́n fi tube sí ni o, wọ́n fi nǹkan kan sí ni o, ṣóyè yín? Wọ́n máa wá yọ gbogbo ẹ̀. Tó bá ti wá yọ tọ́, eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. The doctor àwàdé, the fact pé àmọ́ epo ti kú, doctor àmú gbogbo everything, I check everything. Ṣé ń gbọ́ mi?
Doctor á check everything lára ẹ̀. Tó bá ti check ẹ̀, á wá mú note ẹ̀, paper báyìí ni á mú paper yẹn. Àwa la máa fún time tó kú because kò òun ò sí mbẹ̀. Time yẹn á fún ní time tó kú, á fún ní minute tó kú, nǹkan tó ṣe tó fi kú, nǹkan tó gbogbo ẹ̀ la máa kọ fún. Òun á kọ́. Doctor yẹn wá ṣẹ̀ṣẹ̀ pronounce ẹ̀ dead. Am I communicating? Á wá fún wa ní death certificate yẹn. Death certificate yẹn, bó ṣe ti kú yẹn o, wọ́n ti doctor ti connect àwọn agbókù ẹ ti mọ àwọn tó bá ń gbé wọn lọ sí mọ́ṣúárì yẹn, àwọn wọn ti connect mọ́ wọn. Tó bá ti di àárọ̀, àwọn yẹn máa wá. Kó tó wá wá yẹn, àti dress wọn, àti wẹ̀ wọn, àti clean wọn up. Ṣó ti yẹn a dress wọn. So àwọn yẹn máa wá gbé death certificate yẹn, wọ́n wá mú fáwọn àwọn tó fẹ́ wá gbé. Kó ṣe àwọn ambulance mọ́ o, àwọn tó máa ń gbókù, àwọn gbókùgbókù tó máa lọ gbé sí morgue kan tó sin. Bó ṣe máa ń ṣẹlẹ̀ ń bí nìyẹn. Ẹ wá bá mi bí Darosha, ta ló sọ fún Darosha, funeral director? Thank you, Joyce Suli. Àwọn funeral director, wọ́n á wá gbé láàárọ̀ ìyẹn. Tó bá jẹ́ òru, tó bá jẹ́ ọ̀sán, wọ́n á wá gbé lọ́sàn yẹn náà, tó bá tètè ṣe gbogbo ẹ̀ tán. Ṣé nǹkan tí mo sọ yìí? Àwa mú certificate of òkú tó fún wa yẹn, tí doctor fún wa yẹn, àwa mú fún àwọn tó fẹ́ wá gbé. Am I communicating? Ẹ wá bá mi bí Darosha, doctor wo ló sign pé Mohbad ti kú kí Darosha tó bọ́ta kó tó sọ pé Mohbad ti kú o? Mohbad, ibo ni Mohbad ti kú? Doctor wo ló authenticate ẹ pé Mohbad, I check Mohbad, I check Mohbad's pulse, I check everything, at so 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 time Mohbad gave up the ghost? Ẹ bá mi pé Darosha, you go explain tire, no evidence. Darosha, I want you to come back out. Kò wá sọ ẹni tó kọ́, dókítà tó kọ́ yẹn, a fẹ́ mọ̀ kí ni dókítà yẹn examine, kí ni dókítà yẹn rí kó tó sọ pé Mohbad kú. Darosha, tó o bá bọ́ta, a máa drag ẹ tó máa fi jẹ́ lọ́n pè ní. God bless you. Ẹ jẹ́ kí n wá sọ fún yín lẹ́yìn, àtẹ̀yìntẹ̀ mọ́ ń pakú Mohbad, àtẹ̀yìntẹ̀ wà ń bẹ̀ ìgbà tó kú, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. He who kill with the sword will surely die with the sword. I swear with my heart. Dr. Darosha, ẹ ṣé, from PA to doctor. Darosha wá sọ fún wa, who pronounced Mohbad dead? Who told you Mohbad was dead? Because when you announced Mohbad's death in that car, Mohbad was still breathing, and end the video yẹn. Darosha, who told you Mohbad was dead? Oní local environment sọnù. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Gbogbo àṣírí kọ̀kọ̀ yín, ìdí yín máa fẹ̀ síta báyìí. Fún ara yín lẹ máa fúnra yín lógùn jẹ. Mohbad's death will haunt you all till you confess what happened. Mohbad's, you know, Mohbad's ghost ó máa haunt gbogbo yín tẹ́ máa fi confess. Ẹ tí mọ̀ kankan, ẹ tí mọ̀ kankan. Kẹ́ lọ gbóníwó fún oníṣègùn ayé. Oníṣègùn ọ̀run ju oníṣègùn ayé lọ. Àbí kò ṣe bàbá yìí? Àbí kò ṣe boyfriend mi? Àbí kò ṣe sugar daddy mi? A sọ ayẹyẹ yín di yẹ̀yẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn alátìlẹyìn wá ṣẹ̀sín. Ṣe rí bàbá tó sọ pé òun rí Mohbad lọ́sípítù yẹn, tó sọ pé hospital ló kú sí yẹn? Ṣe rántí voice note tó gbé kiri yẹn? Darosha ló sọ fẹ́ nìyẹn kó lọ ṣe voice note yẹn. Ẹ rí pé gbà tí gbogbo wa ń béèrè evidence, gbogbo wọn discredit voice note yẹn. Meanwhile, Gistlover gbé voice note yẹn, a ní gbogbo wọn mọ nǹkan tó ń ṣe, wọ́n jọ wà ń click, wọ́n jọ ń jalè ni. Everyone around him that 24 hours kó tó kú, they are suspect. They killed him. They know what killed him. Oníṣègùn ńlá, ọbẹ̀ adákẹ́dájọ́, ọba tí ò kí ń gbẹ̀bí fáláre, tí ò kí ń gbàre fẹ́lẹ́bi, á dà fún gbogbo yín, á dà fẹ́mi náà. Kàrímọ́ tí olórí burúkú, ẹjọ́ ṣé yẹn ti kú ni? Ṣó update àbò kú ni? Karimot olóṣì oníjàrú.
Gbogbo ayé ló ń wọ Victoria's Secret ní Amẹ́ríkà. Ọyàn apínyàká ní olóṣì. Àbúrò ẹ, owó tó jí kò fún ẹ̀bẹ̀ kó ra bra ni. Olóhùn, very dirty girl. Mi ìrírí àjọ tí mo ti ń rí ilé Amẹ́ríkà, mi ìrírí ilé Amẹ́ríkà tí Kàrímọ́ ń gbé yẹn rí. Wèrè wèrè ń gbénu corner shop, ó lóun gbé lamẹ́ríkà. Amẹ́ríkà ló ń lo àwọn òlu Amẹ́ríkà. Ilé yẹn, mi ìrírí inú ilé Kàrímọ́ yẹn rí láyé mi lamẹ́ríkà. Ó kéré, ó pọ̀ jù, kò sí bá Amẹ́ríkà ṣe lè má lówó tó, ẹ̀yin máa rí ilé wọn gbangba gbangba bí ilé Nàìjíríà ni. Ó tiẹ̀ wá lọ rent ilé nìyẹn, ó lọ rent corner shop. Ṣé inú ilé yẹn náà ló ti ń ta pọ̀nmọ́? Lọ́kọ ẹ̀ náà ti ń dún ẹ mọ́ pẹ̀lú ọmọ mẹ́rin. Olóòórùn, ó máa wá sórí íńtánẹ́ẹ̀tì unkept ni. Ìwọ ló fẹ́ sọ̀rọ̀, ìwọ olóòórùn onípọ̀nmọ́ pẹ̀lú fake fake jarúṣe ní tó wèrè ń wọ̀. Olófo, olóòórùn, ó look so dirty. Ìpín máa wà lẹ́nu ẹ̀ ṣá ni, ìbẹ́ máa wà lẹ́nu ẹ̀ tó bá ń sọ̀rọ̀ ni, ìpín á wà lójú ẹ̀ ṣá ni. Wèrè lóhùn nọ́ọ̀sì, olóṣì, àṣepọ̀mọ́ ni wèrè ń tà. Ó ti fi iṣẹ́ nọ́ọ̀sì gbé wọn landicap. Daddy Freeze oní ring light sọnù ló lè má parọ́ fún. Daddy Freeze oní ring light sọnù ló lè má parọ́ fún. Olòṣì onípọ̀mọ́, kò tún ní ta pọ̀mọ́ gidi. Pọ̀mọ́ tí iyẹ̀pẹ̀ ti kúnnù pọ̀mọ́ ló máa ta. Olòṣì oní poisonous pọ̀mọ́, inspector pọ̀mọ́. Olòṣì á máa fò kiri ni. Bíbélì ní tí wọ́n bá ṣe rere kí ó ra ya ọ. Kàrímọ́, kí ló ń lé Àríṣekọ́lá? Thank you for the stars, God bless you. Àwọn family ò lè wọ́n á jalè náà. Ṣẹ́yìn ọlọ́pàá tí ò jalè ni? Ìyá wọn ò lè ní, ó ti fọlè. Nǹkan ní nǹkan ló máa ń wọ̀ wọ́n lójú, nǹkan ní nǹkan. Olóhùn Kàrímọ́, very dirty girl. Mi ìrẹ́ tó gbé lamẹ́ríkà tó dọ̀tí bẹ́ẹ̀ yẹn rí. Àwọn tó ṣe jàpá gan, wọn ò dọ̀tí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rín wọn lórí TikTok ni, wọ́n máa clean ni. Minister of pọ̀nmọ́ ni Kàrímọ́. Ó ti dọ̀tí jù. Mi ilé wo Thomas ẹ̀jẹ̀ sí máa ẹ̀sán nǹkan tó sọ. She looks so disgusting, so unkept. Ẹ̀ẹ̀mejì lọ́dún ló ń ṣerun. Àṣẹ ní January, àtún ní June, àṣẹ ní June, àtún ní December. Ẹ̀ẹ̀mejì ló ń ṣe. Ẹ wo orí ẹ̀, very very untidy, very charged. Ẹ ìka máa ka oníkà náà. Ọlọ́run ti rí pé kàlẹ́ ń ṣe. Ẹ wo ohun ẹ̀, òun nìkan ló lọ sí Amẹ́ríkà tó dàbí pé Ọ̀ṣun Òṣogbo ló lọ. Ẹ nínú ilé ẹ̀ ni. Ẹ̀yin ará Amẹ́ríkà, ìjọ ẹ súnmọ́ bí mi ìrínú ilé tó rí bẹ́ẹ̀ yẹn nínú ilé Amẹ́ríkà rí. Ẹ ṣọ́ ẹ pé kò ń ṣe Ṣàngó Ọ̀tà ni Kàrímọ́ onípọ̀mọ́ wa. Olùṣẹ́ lẹ́nu rúnrún, òun náà ṣe interview kiri. Ẹ̀yin opportunist jàtijàti. If not for the death of Mohbad, ta ló mọ wèrè gbogbo yín? Ta ló mọ ló fo yín? Inspector pọ̀mọ́, bẹ́ẹ̀ ni Kàrímọ́, inspector pọ̀mọ́, olóṣì. Òwò tí ìyá ìgbélẹ̀ lòun náà gbé, onípọ̀mọ́ sọnù. I'm a nurse. Olófo, àṣeṣe kí àgàn kò rí ṣe pọ̀mọ́ ní wèrè ń tà. Mo ń dúró díẹ̀ o. Wọ́n ní lẹ́yìn tó bú lọ́ọ̀yà Kúdí tán, wọ́n ló sọ pé mi ló ń bú ọ̀wà bá. Mo ń dúró díẹ̀. Ha, mo dúpẹ́ làwà. Thank you so much, God bless you for the stars. Ẹ lè imagine àwọn bunch of lunatics, àwọn tó ti pọ́ọ̀tì wèrè lórí wọn dédé, àwọn ìka. Mo dúpẹ́, God bless you for the stars. Àwọn ìka nation, àwọn ìka family. I have a lot to say, but I will reserve it. Ah, mo ti nu lẹ́ẹ̀dì lẹ́ẹ̀dì tí mo mọ̀ ń tún. Ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyábọ̀ Òjó, no, this is not about Ìyábọ̀ Òjó. Ẹ Ìyábọ̀ Òjó ló wá sọ lánàá, àbí? Yeah. Ẹ rántí pé bóyá ẹ rántí pé a sọ̀rọ̀ autopsy, sorry, DNA. Ṣé gbogbo yín rántí a sọ̀rọ̀ DNA? Ṣé gbogbo yín rántí? So Ìyábọ̀ came out yesterday and she said Wùnmí sọ pé ibi méjì ló ti máa ṣe DNA, ipe then America. Wùnmí, àní ó káràmásìkì mo kójú. Mo mọ̀ pé ó kàwé ná, irọ́ ló ń pa. Wùnmí, ó káràmásìkì mowó. Ṣé tí Ìyábọ̀ bá tiẹ̀ ní ọpọlọ, ìwọ náà stupid ni. Ẹ àwọn team fried rice, ẹ̀yin tẹ́ comment yẹ nice. Wùnmí, ó sọ pé ó fẹ́ lọ ṣe DNA ní U, ó lọ fẹ́ lọ ṣe DNA ní Amẹ́ríkà. Kò nídìí kó travel. Wùnmí olòṣì, ó fẹ́ lọ já dúró. Ó wá rò wípé ogún yẹn wà lọ ná l'Amẹ́ríkà. Wo ṣọlá Amẹ́ríkà yẹn, ìbọn wọn Wọ́n legalize ẹ̀, gbogbo èèyàn ló níbọn. Wo ṣòro wọ ẹ̀yẹn lòmí ló máa jọ̀nà, àbí kò yẹ yín? Kò tiẹ̀ lè lọ sí Amẹ́ríkà. Kí ló fẹ́ lọ ṣe? Because kò tó yẹn, ọmọ àgbà ṣọ́ọ̀bù òun àti ọmọ ẹ̀ ní àti ti bàbá wọn á dẹ̀ lọ ṣe. Kò ní ìdí ká sanwó Amẹ́ríkà. Àbẹ́ẹ̀gbọ́n tí Ìyábọ̀ náà ń sọ̀rọ̀ bí illiterate. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ bí illiterate lánàá. They have to pay for their ticket, they have to get a visa to America. Wùnmí ṣe bó, Ìyábọ̀ ṣe bó ló kàwé, ó jẹ́ kó enlighten Wùnmí náà, ó jẹ́ kó enlighten student ẹ̀ náà. Ẹ Ìyábọ̀, ìwọ náà bọ́ta, ó dẹ̀ wá lánàá wá sọ yẹn bí illiterate. Ẹ ó sọ pé ẹ Liam will need a visa. Ah, need a visa. Àṣọfẹ́ gbọ́, St. Nicholas òun ni American Embassy ń lò fún DNA. St. Nicholas. I'm not gonna choose where you want to do it. Bàbá ní bàbá ló máa choose. Wùnmí, ìwọ náà dẹ̀ máa choose ibi tó ti fẹ́ ṣe. Kóníkálùkù lọ ṣe. You don't need to take anything to America. Ìtọ́ka àwọn olórí burúkú sọ pé ẹ̀kọ́ bàbá sọ pé ọ́ yí St. Nicholas ò kì í yí nǹkan. St. Nicholas ní America gangan, American Embassy lọ authorize káwọn èèyàn ti lọ máa ṣe DNA. So if American Embassy can authorize St. Nicholas for DNA, St. Nicholas wà, ó ti wà okay. Àṣejù lamẹ́ríkà, St. Nicholas ti wà okay. Àṣejù lamẹ́ríkà, St. Nicholas ti wà okay. Àbọ̀ mi ò yẹ yín. So Wùnmí, òun la sọ fún ẹyẹn o, ò nídìí láti wá sí Amẹ́ríkà láti ṣe DNA. Àní gbogbo ìmọ̀ ẹ̀ máa dòfo ní Wùnmí àti ìwà àtàwọn kọ́ọ̀tẹ̀. Ẹ lọ Google ẹ̀kẹ́ bí Amẹ́ríkà tẹ́ bá mọ ẹni tó ń ṣe l'American Embassy. Ṣé ń gbọ́ mi? St. Nicholas ni the only hospital tí American Embassy máa ti ń ní kẹ́ lọ ṣe DNA tẹ́ bá fẹ́ gba, tẹ́ bá fẹ́ apply for American visa. St. Nicholas, wọn kì í accept any other place. St. Nicholas. So if America, tí America bá lè sọ pé àwọn dúró ti St. Nicholas, kí Wùnmí lọ ṣe ń bẹ̀ náà. Why America? Why America? Okay, type, type, sis. I'm reading it. Type it, please. Type, I'm reading it. If you want me to say it here, please. Or if you want to send me the chat, just let me know. If you want me to hold on for me to say it out here, sis, please. I'm reading what you are typing, sis. God bless you, my darling sister. Ìyábọ̀ market. Ìmọ̀ yín ti dòfo. Ẹ ṣáà fẹ́ escape DNA. Èmi òjò, èmi yóò yọ, ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi òjò, èmi yóò yọ, ìmọ̀ ọ̀tá ti dòfo. Olè ṣèbí Kàrímọ́ onípọ̀mọ́ sọ pé ó fẹ́ lọ kàwé lamẹ́ríkà ni, o ò lè ṣe Amẹ́ríkà ń gbà yẹn. Ṣèbí Mohbad, ìgbà tẹ́ fẹ́ lọ sí Canada, Mohbad ní kó wá lọ ṣe, ìgbà tẹ́ lọ apply fún America, Canada, Canadian Embassy, àwọn Canada ní kó lọ ṣe DNA. Ó dàrú ni. Ó sọ fún Mohbad pé kó má worry, ẹ lọ kíkà, ìwà àti Liam, ẹ lọ kí Kàrímọ́ lamẹ́ríkà. Ó wá ń sá fún DNA yẹn sìn. Aláṣìírí yín ò ní bò. Wọ́n lè wé lọ síbò, wọ́n lè wé lọ síbò. So àwọn àti Amẹ́ríkà má máa bò. Ẹ máa wo tí, ẹ máa wo tí. Why America? God bless you. Very shady, Sister Gloria, very shady. Why America? St. Nicholas ní gbogbo èèyàn ti ń ṣe DNA. Àwọn tó bá fẹ́ apply for American Embassy, St. Nicholas ni. Why America, Wunmi? You go extend tire. Tó bá ṣe ń gbé jáde làwọn máa ṣe máa debunk ẹ̀ fún ẹ. Olè apọkọjáyé. Kó tó gba visa gan, wàá ṣe DNA, wàá ṣe DNA, ṣe DNA. Àwọn olè apọkọjáyé, àwọn ọmọ tẹ́nì kò bí at 14, at 15, kọ́mọ ti máa lọ gbé ilé ọkùnrin. 15 years old gan, mo tí máa ṣe nǹkan oṣù. Ìjọ tí máa kọ́kọ́ ṣe nǹkan oṣù báyìí tí mo bẹ̀rẹ̀ báyìí, à ń ṣeré ní break time ní school ni à ń ṣeré. Mo kọ̀ bẹ̀rẹ̀ mi mọ̀kọ́ tí mo fẹ́ mú gan. Mo pariwo síta, gbogbo èèyàn fi mí ṣe ẹ̀yẹ́ ni. Mo ní mo ti fìdí ṣèṣe o, mo ti fìdí ṣèṣe, ìdí mi ń yọ ẹ̀jẹ̀ at 15. Kọ́mọ 15 tí wàá lọ gbélé ọkùnrin, ẹ wá lọ́mọ kékeré ni, ọmọ kékeré by foot, ọmọ kékeré tó ti ń bá wọn tagbó, tó ti ń bá wọn ta gbaná. Ṣé gbaná náà ló fẹ́ lọ tàbí Amẹ́ríkà? Olè ọ̀pọ̀kọjáyé, Òrógó olú, òrógó olúgó, òrógó olú, òrógó, òrógó ọkọ pọkọ. Olè wàá máa lọ, ká máa wẹ̀, wàá máa lọ. 15 years ni mo bẹ̀rẹ̀. Àníjọ́ náà mi mọ̀ pé menstruation gan mi mọ̀ nǹkan tá à ń ṣe ní ẹ̀mọ̀, à ń ṣeré ní playing ground. Mo kàn mi mọ̀ bí àwọn tẹ̀ ṣùgbọ́n àbí nǹkan kan ṣẹlẹ̀ ni mo ṣáà pé mo fi mo rí ẹ̀jẹ̀. Ṣé tí àwọn ẹ tí àwọn pàǹtí táwọn ìyá rẹ̀ mi máa rà fún wa ń gbà yẹn, èmi ò tí máa wọ tongue gbogbo time yẹn. Ìyá rẹ̀ mi wọ́n máa ra set by set ni. Irọ́ ni o, irọ́ lẹ pa. Wọ́n ní ṣẹ́rí pọ́tì, ẹ bá mi confirm. Wọ́n ní Kàrímọ́ sọ pé wọ́n change Liam lọ́sípítù. Ṣé lóòótọ́ ni? Kàrímọ́, ikú ló máa pa Kàrímọ́. Wọ́n ní Kàrímọ́ sọ pé wọ́n change Liam lọ́sípítù. Ṣẹ́rí pọ́tì, àbájọ, àbájọ, àbájọ. Ọlọ́run, ìgbà tí máa ṣe nǹkan oṣù, wọ́n ní Kàrímọ́, ẹ bá mi confirm, ò tí fẹ́ sọ̀rọ̀. Go and watch Westo. Westo show. He said Karimo said Liam might have been switched at birth. Ṣé ń gbọ́? Wọ́n ní Karimo sọ pé Liam might have been switched at birth. How can that? Àní Karimo ló máa bá yé Wùnmí jẹ́sẹ̀. It's better kẹ́ sọ pé kí Karimo shut up. Ó ti she has done a lot of damages to that family, thinking she's trying to cover up for them. Àdí ni mo pariwo jọ́ ni mo sọ pé ẹ̀jẹ̀ wà ní mi o, I have blood on my bum bum, I have blood on my bum bum. Mi lè gbàgbé ijọ́ náà. 15 yẹn, Wùmí dẹ̀ ti ń dóko before 15, because a ti máa dóko kó tó kó lọ ní 15 àbí ní 14. Ṣé lóòótọ́ ni Kàrímọ̀ sọ? Wọ́n ló sọ pé wọ́n ṣe ọmọ gbé, àṣìgbé wọ́ọ̀dù ló ń pè yẹn. Ó lọ sọ pé wọ́n change Liam. Ṣé gbogbo yín ti rí pàṣírí ti túbà yìí? Abájọ tó fẹ́ lọ sábẹ́ ẹ mọ̀ kó tó fẹ́ lọ ṣe tó bá lọ sí Amẹ́ríkà yẹn. Ẹ lọ́ wá wo ibìkan tó ń kọ ṣẹ́mi pé lánàá mi mọ̀ àwọn mo ti ní kọ́ screenshot kí ni ẹ̀ fún mi. Èèyàn kan comment pé wọ́n máa pa ọ̀tá ọmọ Wùnmí sáwọn comment táwọn blogger báyìí ń ṣe. Èèyàn kan comment, Ìyábọ̀ ló ń comment yẹn. Wọ́n wá screenshot comment yẹn, wọ́n á gbé lọ fún wọn l'embassy. Á sọ pé kò wò wọ́n threaten àwọn, wọ́n fẹ́ lọ já dúró, kò possible. Ìyábọ̀ ló ń kọ comment yẹn. Ọmọ mọ̀ nǹkan òun àti Tonto Dikeh wọ́n ń kọ comment yẹn gan. Mi mọ̀ bí gbogbo yín rí, wọ́n ń kọ comment yẹn gan láti ìjẹta yí pé wọ́n máa pa ọ̀tá Liam àti Wùnmí. Ẹni yẹn ń kọ́ gan, fake profile ló fi ń kọ́. Mo ti ní àwọn èèyàn kan bá mi screenshot ẹ̀. Ìyábọ̀ àti Tonto Dikeh ló ń kọ́, so that wọ́n lè screenshot ẹ̀, wọ́n wá gbé lọ sí embassy pé wọ́n fẹ́ pa àwọn o. Àṣìgbé nìyẹn. Kàrímọ́ onípọ̀nmọ́ àwí tó ní Mohbad ní brain touch. Kàrímọ́, ìwọ gangan lolórí àwọn tó ní brain touch. Wọ́n ní Westo sọ lánàá, wọ́n ní Kàrímọ́ sọ pé bí àwọn switch. Kàrímọ́, Kàrímọ́ ò yé surprise mi. Kàrímọ́ náà ṣe ìjìnlẹ̀ àṣìgbé ọmọ wọ́ọ̀dù nìyẹn. Kàrímọ́, ẹnu òpùrọ́ ò ṣe jẹ. Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀, mi ò believe Ọlọ́run. Mo fẹ́ rí ibi tó ti sọ. Odidi nurse, odidi nurse sọ bẹ́ẹ̀ yẹn. How is that possible? How is that possible? Wọ́n dẹ̀ ṣì gbé látijọ́. Kàrímọ́ ò sọ fún wa. Kàrímọ́, Ọlọ́run àti Abọ́ládé, they are all jokers, jokers. Ṣáà look like stupid people sí wọn ni. Kàrímọ́, tí gbogbo àwọn ọ̀run ẹ̀ bá, tí gbogbo àwọn ọ̀run ẹ̀ Kàrímọ́ tó bá tiẹ̀ daft, ṣáà look like ẹ̀ tó daft ni. Àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Ẹ mọ bí tí mo ti wò pé Wùnmí, there is more to nǹkan tó ń ṣe. Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ jọ, tó bá bọ́ ṣe accuse Wùnmí yẹn, ẹ jọ, tí gbogbo yín bá wà ní shoes Wùnmí, ta ló jẹ́ kó kọ́kọ́ lọ ṣe? Èmi gan máa ti ṣe díẹ̀ nìyẹn, màá wá gbé síta fún yín. Irú àwa báyìí, á wá tìka bọ̀ yálà yà wá lójú, kò má ṣe. Báwo ni Westo yẹn ṣe jẹ́ sí Mohbad? Ẹjọ́, báwo ni Westo tó sọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sí Mohbad? Because Kàrímọ́ ṣe máa sọ pé wọ́n ṣì àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Honestly, Sister Gloria, they are all jokers. Báwo lè ṣe máa sọ pé wọ́n ṣe ọmọ gbé, àṣìgbé ọmọ wọ́ọ̀dù?
Ah, Karimo, ó dẹ̀ níwọ̀ nurse, ṣorí pé ò súnmọ́ nursing career rárá. Ṣé wọ́n pé ò súnmọ́ bẹ́ẹ̀? Because nǹkan tó sọ yẹn, it can be used against you in the court of law, Karimo, in American law. Aramide, thank you so much. Karimo, ṣe pé Liam is not Mohbad's son, it's 100%. Honestly, honestly, Karimo ṣe máa sọ pé wọ́n ṣi Liam gbé ní wọ́ọ̀dù, àṣìgbé ọmọ wọ́ọ̀dù. Karimo, ah, Karimo, Ọlọ́run á dá ẹlẹ́jọ́ o, Ọlọ́run á fìyà jẹ olórí burúkú dẹ̀ ni. Ó kàn make case worse fún mi ni. Èmi ò mọ̀ pé ó tún ti sọ yẹn. Ẹ wá ní kó má ṣe DNA o, àti rí result DNA gẹ́gẹ́ máa wò ó tí pẹ̀lú gbogbo etí Karimo ti sọ. Ẹ rẹ pé Karimo ti sọ̀rọ̀ fún yín nìyẹn. Ẹ pick point ipe àbá máa mọ̀ o, tẹ bá lọ ṣe DNA, tọmọ Yorùbá jẹ́ ọmọ yẹn o, wọ́n sì gbé wọ́ọ̀dù ni o. Karimo, gbogbo cover up tó máa ń fẹ́ ṣe fún mi, ó máa tún àdìbọn fún ni. Ẹjọ́ ṣọ́ọ̀ lè sọ fún ọmọ Karimo wèrè yìí kó dákẹ́ ni. Ẹ wo nǹkan tó tún kó wù mí sínsìn. It's so obvious, it's only a daft person ní onímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, because ó ti ń sọ fún wa indirectly pé ọmọ yìí ń ṣọmọ Mohbad, because if Karimo can say àṣìgbé ọmọ wọ́ọ̀dù ni Liam, àbí kí lẹ́yìn mo sọ ẹ́? Ok, wọ́n ló sọ pé wọ́n máa exchange ọmọ. Why tí Karimo fi ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn? Wọ́n sọ pé fẹ́ ṣe DNA, ó sọ pé wọ́n máa exchange ọmọ ní Nàìjíríà. Exchange ọmọ níbo? Ṣé ilé alágbo ni Mohbad bí ọmọ ní Wùnmí bímọ sí ni? Mo sọ pé hospital gidi ló máa bímọ sí now, with his status. Ẹ Ọlọ́run kálẹ̀ mi ni Wùnmí ni, èmi gangan ni máa lọ ṣe DNA yẹn, máa wá pèsè ẹ̀, máa wá ní bàbá Mohbad down market, ẹ lọ ṣe DNA tí ń kárí. Karimo started all the drama from day one. Exactly. Òun ló bọ́ta tó lọ grant interview lọ́dọ̀ Daddy Freeze tó sọ̀sọ̀kúsọ, ìsọkúsọ yẹn la wá lò against ẹ̀. Why tó jẹ́ sí ni Karimo sọ pé wọ́n máa ń pààrọ̀ ọmọ lẹ́kọ̀ọ́, pàṣípààrọ̀ ẹ̀sà àwọn ọmọdé pàṣípààrọ̀. No, wọn tẹ̀lé ṣe DNA pẹ̀lú ẹ̀hẹ́. Thank you, Ṣọlá Ọbádínà. Ṣọlá sọ pé okay, tí Karimo bá sọ pé wọ́n ṣi Liam gbé ni, kọ́ bá wa ṣe DNA fún Liam àti Karimo, Liam àti Wùnmí. Karimo is a dream queen. Karimo wà lórí kolos. Ọlọ́run, ẹ̀yin ò rí bó ṣe rí náà ni. Ṣé ẹni tí ò wà lórí kolos tí a rí bí Karimo ṣe rí yẹn? Ẹjọ́ ibo ló ti rí ṣé ní $5 tó ń ta tó pé sọ́run yẹn? Òun náà fẹ́ ṣe bí, ó fẹ́ ṣe bí Bella Shmurda. Ìwọ náà fẹ́ wọ Karimo, ìwọ náà fẹ́ wọ ṣé ní Bella Shmurda. Owó bó ṣe ugly pẹ̀lú ṣé nìyẹn. Ó wẹ́ pọ́kùnrin ló máa wọ ṣé ní burúkú bẹ́ẹ̀ yẹn, ṣé ní tí ò ní kankan yẹn. Ẹ ìwọ náà fẹ́ wọ ṣé ní Bella, ṣé Bella Shmurda ló fún ẹni àbí lára àwọn ogún tó gbà lọ́wọ́ Mohbad nìyẹn? Ẹ abẹ́rẹ́ ṣé ní Karimo wèrè, àwa wọ singlet tábíyẹ̀ ti dúdú. Ẹjọ́ bó ló ti rí ṣé ní tó dàbí ṣé ní ajá yẹn náà? Ṣé ní yẹn máa lùkọ́ ọmọ yẹn máa irritate mi. Mo sorry. Àwa wọ singlet, á mú ẹ̀ẹ̀mejì ló máa ń ṣerun lọ́dún, January to June, June to December. Ẹjọ́ ìtumọ̀ ṣé nìtọ́. Odò Ògbólú queen Karimo, Odò Ògbólú queen. Àwọn olùfẹ́ wá ṣàkọ fún ìwọ náà wọkọ̀ mo rò wọ́n náà lọ́kọ ni. Odò Ògbólú queen Karimo, gbogbo biggest Odò Ògbólú, ìlú mọ́mì mi dẹ̀ ló ti wá o. Karimo, Odò Ògbólú queen, tó bá ti fẹ́ ṣe chat báyìí, á lọ mú ṣéènì wèrè yẹn bí dog ṣe. Òyìnbó ẹ̀ bí òyìnbó àwọn ará Odò Ògbólú. A máa sọ òyìnbó bí ìyẹlẹ́bà kẹtù, bí ìyá alámàlà àti gẹ̀gìrì. Jíṣe jíṣe ṣé nìyẹn máa ń bí mi inú pé dog ṣe wo ni wèrè gbé sọ́run, ó lack fashion. Karimo oní fashion, oní fashion ṣe ni sọnù kò ṣé nìyẹn ò kúrò lọ́rùn ẹ̀ rí. Oníjàrú, very village girl, ngbeke Karimo ngbeke. A lo ṣéèdì yẹn ṣáà ni bó ṣe máa jókòó sórí iṣẹ́ yẹn.
Tẹ́tí ẹ̀ bíi ti charity shop bó ṣe máa jókòó sí ni. And I told her, and Mohbad has a brain touch, and I told her. Gbogbo nǹkan ní ilé ẹ̀, charity shop ni, ọ̀fẹ́ ló gbà, kò túra, ọ̀fẹ́ lọ́kọ. Ẹ mọ̀ pé nílùú òyìnbó, tí ìbá fẹ́ fíríjì inú ilé mi mọ́ sí máa gbé síta. Táwọn bá gbé, àwọn tó bá nídìí wọn á gbé, wọn á béèrè pé ṣáwọn lè gbé, ṣó wà òkè. Àwọn nǹkan tí Kàrímọ́ fi decorate ẹ rí inú ilé ẹ̀ ni. And Daddy Freezes, Daddy Freezes, Daddy Freezes, no, no, they used to change children in Nigeria hospital. They used to change. Karimo mo yẹ ó tarnish. Justice for that shame on Karimo's neck. Justice for that shame. Àǹtí mi Ọláyínká díà, good evening ma. Ṣe rí message mi ma? Ẹ ṣe wọn jọ ma. Ẹ wo dog ṣe ní Karimo, wèrè fẹ́ ṣe bíi Tupac. Òkú èèyàn, òkú èèyàn feeling funky. Karimo, òkú èèyàn feeling funky, feeling British, feeling Americana. Singlet yẹn lọ́wọ́ abíyá singlet yẹn, ẹ máa wo, máa ṣe ìjẹ gbá yìí o. Singlet yẹn ti dúdú lábẹ́ báyìí. Wùmí ò fún ẹ lówó kó fi pààrọ̀ wardrobe ẹni, àbí tó máa sin Mohbad lè máa pínwó. Village girl feeling funky. A ṣe Daddy Physics, Daddy Physics. Wọ́n ní Daddy Freeze, wèrè ń pè Daddy Physics. Kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe. Mo ti dàgbà dónúgò fún gbogbo yín. Àwọn ọmọdé ẹ máa wò mí, ẹ máa ṣépè ṣépè, you go ṣépè táyà, no evidence. Daddy Freeze ló ń gbà ṣe Daddy Freezes. No, Mohbad went to Yaba, he has a brain touch. Karimo, ìwọ gangan ló lórí àwọn oní brain touch. Ìwọ wo orí bó ṣe máa ń múra. Karimo ò gbádùn. Ṣé kò ṣe lé àwọn adúró ló ń gbé l'Amẹ́ríkà ṣá? Àǹtí Dr. Aliba, ẹ bá mi wọnú yàrá, ẹ bá mi wọnú yàrá Karimo yẹn. Òun gan wèrè gan já dúró ni. Wèrè tó sọ pé àbúrò òun fẹ́ wá ṣe school Amẹ́ríkà, àṣé wèrè gan wà lórí adúró. President yìí decide the case yẹn ni. Ngbeke feeling funky. A ṣe báyìí. I have told Wunmi to come and study in America. Wunmi supposed to study in America for his postgraduate. But it's because of Mohbad. Ikú pa ẹ́, Karimo. Oníjàrú ṣe ní sọnù. Justice for Karimo's shame. Justice for Karimo dog shame. Olòṣì Ngbeke feeling funky. Ó máa ń feel gan, ó máa ń feel gan. Tí ò bá ṣe Mohbad, ṣé irú ìwọ ìgan lè wá sórí social scene ká wò ẹ́? Tí ò bá ṣe Mohbad, irú ìwọ yìí, Ngbeke feeling funky. Àwọn ọmọ Ìgbò ló máa mọ nǹkan tó ń jẹ́ Ngbeke yẹn. Ngbeke aróko tó feel funky. Tó bá ti fẹ́ ṣe báyìí lójú ara ẹ̀, ó dẹ̀ ti múra tán nìyẹn o. Olóhùn ò ní dọ̀tí, kò wọṣọ gidi rí. Tó bá wọṣọ náà, ṣe bẹ́ẹ̀ mi mo ẹ wò, ṣe bọ́yàn mi ni ó dúró ni. Ẹ wò, mo ti sọ fún yín kẹ́ lọ ra bra Box Avenue. Ṣe bọ́yàn mi ni. Reverse is the case. Ọyàn Karimo bó ṣe máa rí nìyí. London Bridge is falling down. Oh, things fall apart. Ọyàn Karimo, things fall apart. Ìdí tó kẹ́ bá kí wá ní London Bridge is falling down. Ìdí tí tó kẹ́ bá kí wá ṣe iṣẹ́ tí rí ìdí tó kẹ́, ẹ ti rí ìdí tó kẹ́ bá kí wá lately. London Bridge is falling down ni. Ìdí ka ọyàn Karimo, things fall apart. Èmi náà mọ̀ pé mo náà ṣẹ̀jẹ̀ máa lọ. Mi tí ìjẹun yẹn látọ̀sán. Bí ṣe ṣe tán, mo fẹ́ ṣe ọbẹ̀ ẹ̀dìyẹ lọ́la. Ẹ̀dìyẹ wù mí jẹ, hard chicken, so mo kàn lọ rà á. Mi tí ìjẹun tí mo sọ fún yín pé mo fẹ́ jẹun, mi tí ìjẹun. Ọyàn Karimo, things fall apart. Wùmí fẹ́ lọ, ó fẹ́ lọ study fried rice postgraduate. Wùmí supposed to come to America. It's because of Mohbad she stayed behind. Olófo. Ta ló máa rí ẹpọn wèrè tí ò ní bù? Ṣé òbí Davido àtọ́sí èmi ń sìn? Mo máa abandon everything I do ní máa ṣe fún. Wùmí ti rí bright future nù Mohbad ní ó dẹ̀ ti ń jí owó ẹ̀ ń gbà yẹn. It's because of Mohbad Wùmí didn't go to America. Jọ ṣé lè ló fẹ́ dé sí? Ṣé lè adúró tí ò tí gbà wá, tí ò tí gbà wọ́ gan? Tẹ́sẹ̀ kan ìwà l'Amẹ́ríkà, tó kàn ìwà Nàìjíríà. Ṣé lè adúró yẹn ló fẹ́ dé sí? Onífọ́níṣọ́ ìdun. Ọyàn ẹ̀ things fall apart.
Kàrímọ́ ọlọ́yẹ bá ń tún adìyẹ mórúkọ ẹ̀. Kàrímọ́ onípọ̀mọ́, things fall apart. Èmi náà wọ́n pé mo nice. Kàrímọ́ ọ̀rẹ́ mi, who is your guy? Kàrímọ́ Awunmi, I only me my guy. Who is your guy? Kàrímọ́ Awunmi, na only you my guy. Who is your guy? Kàrímọ́ Awunmi, na only you my guy. Wunmi, mo yìí ń rìsáàfù ebu tiẹ̀ ni, jẹ́ kán rọ́wọ́ ẹnu òkú Mohbad. Àwa bẹ̀rẹ̀, àwa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ máa lọ. Èmi náà wọ́n ẹ̀pẹ́ ẹnu mi ò dá. Tẹ bá ti ń kọ Kàrímọ́ onípọ̀mọ́ sí ọlọ́yàn, things fall apart. Ó máa feel funky pẹ̀lú ṣé nìyẹn ni. Ṣé Bella Shmurda sọ fún ẹ pé gold lòún gbé fún ẹ ni? Wèrè tán bá bí ẹ̀dá wọdé kò, ó máa dúdú ni. Kó wọ pyjamas gan, ó máa wọ ṣé nìyẹn. No, not breast fall apart, Busola, things fall apart. Ẹjọ, ṣé Bella Shmurda tó fún Kàrímọ́ ṣe ni? Ṣó sọ fún pé ṣé nìyẹn gold ni? Olúwa ṣe òní sọ pé kí n má lọ. I have to go, ebi ń pa mí. Justice for Kàrímọ́ ṣe. Àti Dr. Aliwa sọ pé the door to my heaven is shaking. Mo ti sọ fún pé mi lọ sí Kàrímọ́ ìyẹn nurse. Èmi máa wọn nurse lamẹ́ríkà, wọn look dirty bẹ́ẹ̀ yẹn. It's so dirty, kò ní ẹjọ́ ṣé kò lọ bí iṣẹ́ ni? Ṣé nani ló ń ṣe ibi tó wà yìí? Ẹjọ́ ṣé child minder wọ́n ní God will forgive me. Èmi náà mọ Olúṣọlá, mi ní lọ sọ́run lọ́sàn-án. Mo ti sọ fún pé òun ni màá lọ, máa yọ lọ ni màá wá débẹ̀, máa ṣe Mósè Mósè sílẹ̀kùn o. Kàrímọ́, ṣé Bella Shmurda sọ fún ẹ pé góṣe ni ló wọ̀ yẹn ni? Bó wọ pàǹtì tó fẹ́ wá ṣe interview, àwọ̀ ṣé nìyẹn, wọ́n á gbà lẹ́nìí. Ọmọ Bukky Jesse yẹn á gbà á mọ̀ pé mo kéré inú ayé pẹ̀lú ṣé ni ìwé ajá tó so mọ́rùn yẹn. Ọlọ́yàn, things fall apart. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Justice for Mohbad, justice for Karimo Onípọ̀, justice for Karimo ṣe. Ẹ jẹ́ máa lọ. Ok, Box Avenue mo ti máa ń ra bra mi. Box Avenue, Boux then Avenue. Wọ́n ń ṣe sales pàápàá sí. Ó máa dúró sókè ní ẹ̀rí ẹ̀rí bó ṣe dúró ẹ̀rí. Kàrímọ́ á tún wá ra bra yẹn tán, kò ní mú wired bra. Sisi gbogbo sisi ni mo mọ̀ pé underwire bra ló máa ń wọ̀. Ẹ wò, wáyà irin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wà níbí báyìí, òun ló máa jẹ́ kọ́yàn yẹn kó push up dáadáa, àbí kò yẹ yín? Kò sí nǹkan kan bẹ́ẹ̀, but tẹ bá fẹ́ wọ bra tí ò bá ń ṣe bra ya rẹ̀ mi, bra ya rẹ̀ mi bíi nursing bra ní bra Kàrímọ́, nursing bra ní Kàrímọ́ rà. Nǹkan tí Kàrímọ́ bá lórí igbá ló mú. Nursing bra ní Kàrímọ́ ń wọ̀. Kò lè sọ fún mi, kò dẹ̀ nọ́ọ̀sì ọmọ o. Nǹkan tó bá lórí igbá ni nursing bra. Oṣooṣù ló ń ṣe sale ìtorí àwọn ọmọ àwọn tó ń bímọ. Nursing bra ní Kàrímọ́ máa ń wọ̀, ìtorí ẹ̀ lọ́yẹ̀ ṣe things fall apart. Ṣẹ́rí Box Avenue ni ìyá rẹ̀ mi, unwired bra ni. Ẹ máa wọ́n bra tó máa ń fi aṣọ cotton ṣe yẹn. Ẹ máa wọ́n bra tó máa ń fi aṣọ cotton ń bọ́. Ẹ jẹ́ ẹ wéwèrè, ẹ jẹ́ kí n block ẹ lè àyè má jẹ́ kí n block èèyàn tí mo fẹ́ block, máa block ẹ later. Bra ìyá rẹ̀ mi nìyẹn. Bra ìyá rẹ̀ mi àti bra Kàrímọ́ ìkan náà ni. Ẹ máa wọ́n bra yẹn, àwọn mọ́mì yìí náà máa ní àfitẹ́ bá fẹ́ parọ́. Ẹ jẹ́ ń júwèé fún yín. Cotton ni, lace cotton. Àwa níwò yìí. Ẹ ti mọ àwọn lace, ẹ ti mọ àwọn cotton bra yẹn. Cotton lọ fi hàn cotton. Àwa náwọn ìwò díẹ̀díẹ̀. Ó yá, kọ̀ǹkọ̀ tí mọ́mì yín bá wọrú ẹ̀, àwa níwò díẹ̀díẹ̀. Ẹ ti mọ àwọn bra yẹn, ìyá rẹ̀ mi máa mú wá síwájú àádé àwa. Ẹ ti mọ wọn, ọwọ́ wọn máa ń tóbi báyìí. Ẹ ti mọ. Karimo, Box Avenue, wọn máa ń deliver sí Amẹ́ríkà. Ìyẹn tó bá wà ní Amẹ́ríkà tó mọ̀ pé ó sí l'Amẹ́ríkà, Côte d'Ivoire ló wà. Côte d'Ivoire, ìwọ lọ bọ́tà kó ṣó wà níta ibi tó wà yẹn, ṣó sọ àdúgbò tó wà. Mo dáhùn èèyàn káàkiri Amẹ́ríkà. Karimo, Côte d'Ivoire ló wà. Olè oníjà rouge sọnù. Ṣé ti rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ fẹ́ kọ́rọ̀ ọyàn yín dúró báyìí? Mo ti sọ fún yín, underwired bra ló ń pè. Bra yẹn máa wà wired nísàlẹ̀ báyìí, so máa dúró dáadáa. Ṣé nǹkan tí mo sọ yìí? Box Avenue dẹ̀ ni wọ́n ti ń ṣe sales báyìí, wọ́n ti ń ṣe sales. Ẹ̀hẹ́n, Olúwabùkì sọ pé my mommy have it. Ẹ ti mọ àwọn bra sọnù yẹn, ẹ ti mọ China cotton, cotton lọ fi ṣe, ó white dáadáa báyìí. Àwọn bra yẹn ó wá bàtíyà ẹ fẹ́ look lacy, Ó wá níwò díẹ̀ díẹ̀ báyìí. Ẹ ti mọ àwọn bra yẹn, àwọn bra ìyá rẹ̀ mi ni. Ẹ jẹ́ máa lọ wo Karimo. Box Avenue máa ń deliver sí America. Tó bá tẹ̀ jẹ́ pé o lè afford ti Victoria's Secret, eléyìí máa dúró. Karimo, jẹ́ kí n mọ ibi tó ń gbé, màá send sí ẹ. Mo ní dára push up. Èmi ò tẹ́ lo push up yẹn tó lọ́yọ̀ mi gan ti push your lọ́tọ̀. Kí ẹ just make sure if you want your bra, Bravissimo, yeah, Bravissimo have good bras, but àwọn tó lọ́yọ̀ ńlá, àwọn tó lọ́yọ̀ kékeré náà máa ra bra bẹ́ẹ̀. But ọ̀rẹ́ mi kan ń gbà yẹn, Baraka, ọyàn ètò yìí, ọyàn ètò yìí, ibẹ̀ ló ti máa ń ra bra. Bravissimo, yeah, bra wọn bẹ̀rẹ̀ láti bí £50, £80, just one bra, because àwọn tó wà bọ́sì lọ máa ń ta. Ó wà níbi town ní Manchester bí. Bravissimo, that's a good bra as well, but ẹ̀yin tẹ́ lọ́yàn kékeré bíi tèmi báyìí, Box Avenue, àṣejù ní Bravissimo, Box Avenue ti wà òkè. Karimo, o wish kò rí báyìí, o wish kọyún ẹ rí báyìí. Karimo, lọ ra Victoria's Secret àbí Box Avenue. Yé máa ra bra ìyá rẹ̀ mi, àwọn China cotton bra tí ò ní nǹkan kan. Ẹ ti mọ àwọn bra yẹn, bí cotton ni, ọwọ́ apá wọn máa ń tóbi báyìí. Ẹ ti mọ̀ bra ìyá rẹ̀ mi, ìyá rẹ̀ mi, justice for ìyá rẹ̀ mi lọ́nà ọ̀hún. Ìyá rẹ̀ mi ni ló ń, màmá mi ló ń jẹ́ ìyá rẹ̀. Triumph bra, ẹ̀hẹ́n, Triumph, ẹ̀ Triumph yẹn kò ń kó mi dáadáa. Máa ṣe ń lo eléyìí, kò ń kó mi. Triumph yẹn ń kó ọyàn mi sókè dáadáa. Box Avenue yóò better lọ. Ṣé màá aṣọ tí máa wọ̀ tí mo kì í fi bra, ọwọ́ bra sí yẹn, Box Avenue ni. Even tó bá wọ half bra wọn. And Summer too, I buy from Am Summer, yeah, wọ́n ti wà online sin. I buy from Am Summer àti La Senza. Ṣé La Senza ní ṣá? Yeah, kọ́ tó kọ́ o. Ṣó ti yé yín? So mo like ọyàn papọ̀ sójú kan kó dúró, máa ń jẹ́ káṣọ́ ní fitting. Ẹ̀yin orí mi ni, ó máa ń jẹ́ káṣọ́ ní fitting. Kọ́ tí Kàrímọ́ ṣe máa ń wọ singlet nìyẹn, kò rí size ẹ̀. Kàrímọ́, fún mi size ẹ̀ o, màá ṣe wọ́n deliver ìsọdọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n máa lọ. God bless you. I will come and give you the update. Èèyàn kan fún mi ní, wọ́n fún mi l'update kan. G-string, èmi ò like G-string o. Pátá ìyá rẹ̀ mi ni máa ń wọ̀. Full moon ló ń pè. Tẹ́ bá ń gbọ́ full moon, pátá tó débi ni, ibi ni pátá mi dé. Tongue, mo yìí ti tongue bí wèrè. Mo nínú ilé, ó kúnnú ilé ibẹ̀ yẹn, ó kúnnú ilé. Àwa wà láàrin ìdí bí yáàdí yẹn máa wá bó ni o. Mi máa rìn, máa kọ́wọ́ bọ̀dì ni. Ó wà lókè. Èmi ò wọ̀ full moon. Pátá ìyá rẹ̀ mi máa ń wọ̀. Kò sí irú bra tí mo lè wọ̀. Tí bá ti lọ ra bra ní Box Avenue, tí bá ti ra bra bí ní and Summer, mo máa bèrè. Èmi like matching matching bra and pants, kó match ara wọn. Ṣó ti yé yín? But tí bá ti ra báyìí, ṣé kí n sọ kí n shock yín, màá tún wá lọ Marks and Spencer. Mo máa ń tọ́jú àwọn yẹn in case tí n bá ní date, ìjọ tí n bá ní date. Ṣe mọ̀ ma, all my bras are matching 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 bras and pants. So ẹ máa gbọ́ bí ṣe máa ń ṣe o. Màá wá tọ́jú matching pants yẹn, màá wá lọ sí Marks and Spencer. Ẹ ti mọ àwọn pants ìyá rẹ̀ mi tó bá tó pọ̀ ní five, wọ́n lè kó five sínú ẹ̀. Ẹ mọ̀ pé mo ò ní parọ́ fún yín. Ẹlòmíì máa bọ́ sí bí àṣẹ I wear tongue, kò bá mi lára mu. Gbogbo òdì mi máa bó pẹ́rẹpẹ̀rẹ ni. Ìdí mi máa pàtẹ́wọ́ ni, pa pa pa. Ìdí tí ó pọ̀ tẹ́tún ní kí kó tún bó mi nílé ìjókòó. Bí bá lè ṣe nìyẹn, ẹ tí wọ́n máa kọ́ bọ̀ nígbà yẹn, máa fa pátá yọ pa pa. Ẹ̀yin tẹ́ ń wọ ẹ̀ ń try o, mi ì lè bá yín wọ̀, but máa ń ra matching yẹn, máa kàn ó gbogbo bra tí mo rà á sìn, matching pants and bra ni, ó wà lókè. But tí bá wọ bra yẹn, máa wá lọ mú pants Marks and Spencer. Ẹ ti mọ, ọ máa ń tó pọ̀ báyìí. Ìmí ní different colours. Mi like àwọn coloured pants lọ títí. Mi like àwọn pants eléwé yẹn. It's not in, I don't like it. It has to be plain. So most of it ó máa ń jẹ́ white or white and black. Ma ṣẹ̀rẹ̀ pọ́n máa mix ẹ̀ pọ̀ ni. Full moon ló ń jẹ́ full moon. Ó bí tí bá bọ́ṣọ yìí sìn, ibi ni pátá mi dé. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Ó kó gbogbo ẹ̀, ó bo gbogbo ẹ̀, ó bá mi pò mí èsì kí pátálẹ̀sì ìdí àmà pàtẹ́wọ́ ni tongue. Mo àdìgbà tí ma ìgbà tí ma kọ́kọ́ wọ̀, mo ń pẹ́ mo yọ̀ ni, mo ní mo yọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe wọ̀ ni, gbogbo òdí mi ti bò. Mo lọ sọ́dọ̀ dókítà, mo lọ gba cream tí mo wá fi cream sáàrin ìdìbà yìí. Mo yọ̀ dẹ̀ ní bá mi fi sí, mo yọ̀ ní bá mi fi sí. Màá ṣàbẹ̀, àwa mú cotton bud, a fi sínú cream yẹn, àwa bá mi fi sí. Ẹ wá tún ní kémi lọ máa kọ, èmi máa kọjá yèmí o.
Tí n bá ní bọ̀bọ̀ tí mo fẹ́ ṣíìdì fún, máa wọ máṣí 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 mi wà ń bẹ̀, ṣùgbọ́n kí wá wọ thong, ẹni tó bá fẹ́ pa mí ni kó wọ thong fún mi. Thong, báwo lẹ ṣe ń wọ̀? Màmá pátá ara rẹ̀ mi ni ẹbú mi dábàá, pátá ìyá rẹ̀ mi níbí ló ń dé. Full moon ni máa ń pè, full brief ló ń pè, full moon lèmi máa ń pè, torí bí ló máa dé. Gbogbo wọn rẹ́rìn. Èmi ò ní parọ́ fún yín. Ṣé kí wọ́n máa tọ̀ yín sí pé thong ni máa ń wọ̀ o, thong ni máa ń wọ̀ o? Mi lè parọ́, bá wà lọ tì yín sí thong, ẹ wá wọ̀tọ́, ẹ máa gbé mi ṣépè. Experience tèmi mo sọ fún yín. Gbogbo òdì mi bóńjọ́ náà ni làkúkú làlà ni mi lè jókòó bí ṣe ń jókòó ni. Ẹ túmọ̀ nǹkan tó máa ti máa hate, á wá dàbí pé àwọn wà láàrin ìdí yẹn, ẹ wá máa kọ́ ọ̀bọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ẹ máa yọ. Báwo lẹ ṣe máa ń ṣe ná? Ẹ máa yọ. Mo hate kí máa yọ̀ di kí pátá há sí mi dì. Mo hate ẹ̀ láyé mi. Full moon, kí gbogbo ẹ̀ dúró síbi tó jẹ́ kó wà, kó full sókè. Full moon, full moon ní pátá tí bá wọ̀ mí nípa pátá tèmi àti Kàrímọ́ máa ń wọ̀ nìyẹn. Àmọ́ bí tá ti ń mu pátá Kàrímọ́ náà nìyẹn, bó tẹ̀ jẹ́ pé ọyàn ẹ̀ London Bridge tí ń sọ apart yẹn. Jẹ́ máa lọ. Gbogbo wọn ti rẹ́rìn, yóò máa wá pa yín lẹ́rìn lọ́la. Ẹ jẹ́ máa lọ. Ẹ jẹ́ máa lọ. Wet lips tí mo tọ́ yẹn ni o. Ẹ jẹ́ máa lọ. Things Fall Apart ni, Things Fall Apart. Ah, màá wá tán yín. Èmi ò ṣakọ o, mo máa sọ fún gbogbo yín nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, máa sọ fún yín, because ọlọ́mọ jẹ́ ká rí kò ṣe dáadáa. Tẹ bá rí mi tí mò ń kọwọ́ bọ́ọ̀dì thong mo wọ̀, èmi ò dẹ̀ ní báyọ̀ wọ̀ láyé mi. Àdó wà lókè, tó bá dọ̀la máa kó wá fi wọ̀nyí. Ó pọ̀, ó kún òkè bẹ́yẹn. Máa rà á pẹ̀lú bra mi, matching matching, máa wá fi gbogbo ẹ̀wọ̀n yín tí bá gòkè lọ́la. Máa rà á pẹ̀lú bra, ṣùgbọ́n mi ní bá yín wọ̀. Máa kàn fílẹ̀ bẹ́ẹ̀ pé ìtorí ijọ́ tí òde bá kàn o, kò yẹ yín. Tá a bá fẹ́ lọ gẹ́ǹṣ, tí bá ti ní gẹ́ǹṣ, tí bá fẹ́ lọ gẹ́ǹṣ, ṣe pé kí wọ́n look sexy, kí wọ́n look sexy. Ṣùgbọ́n pé bí ṣe jókòó yìí, full moon ni mo wọ̀. So tí bá ti rà yẹn tán, ṣe ń gbọ́, màá wá lọ sí Marks and Spencer. Mo mọ bí ṣe máa ń rìnrìn mi. Tí bá ti kọ́kọ́ lọ Box Avenue ní town, wọ́n ti close down sí orí gbogbo wọn ti ń close down. Ẹ́ mo ti sọ pé gbogbo austerity yìí, gbogbo everywhere ni. Bó ti mọ bí ṣe máa ń rìnrìn mi, wọ́n ti mọ̀ mí. Tí bá ti wọ bẹ̀ báyìí, ah, hello, hi, hi, but wọ́n ti close down sí. So orí net ló sí mu. So kó tó ra Box Avenue, make sure ipò shop pẹ̀lú size tó ń wọ̀. Ṣe pé ìgbà tẹ́mi fẹ́ máa rà lọ́wọ́ wọn gbà, mo lọ sí shop, mo lọ wọ̀ wò, mo wọ gbogbo bra wọn, so mo mọ èyí tí mo like. Ṣóyè yín? So tí bá ti lọ sí town, tí bá ti ra nǹkan tí mo fẹ́, àbí tí bá ti order online sìn, Marks and Spencer wà ní bíi 10 10 15 minutes sílé mi. Ṣó ti yé yín? Màá wá lọ síbẹ̀. Marks and Spencer náà ń ta thong. Èmi ò lọ, èmi ò ń lọ recession. Thank you, BC Wise. So gbogbo àwọn shops yẹn náà ti ń close down. Mi ní lọ síbi thong Marks and Spencer tó àwọn thong, àwọn bra Marks and Spencer, bra àwọn ìyá rẹ̀ mi ni wọn báyìí ní wáyà gan kò ń kóyàn dáadáa, èmi ò like ẹ̀. So ibi tẹ́mi tí wọ́n ra bra ni, but tọ́ bá rí mi ń bẹ̀, màá wá lọ síbi tí àwọn màmá tó ti wà ní ẹ ti àwọn retired, àwọn màmá yẹn, àwọn màmá tó ti ń gba concession, ṣe ti mọ̀ wọ́n? Àwọn màmá tó ti ń lọ, àwọn pensioner, ibi tí wọ́n máa ti kọ́ síbẹ̀ pensioner pants, ibi tí pátá àwọn pensioner wà ní máa ń lọ. Bó ṣe jẹ́ pé àwọn arúgbó ló máa ń ná bẹ̀, ẹ máa rí mi náà láàrin wọn, àjọ máa ń wo pátá ni. Ẹ lè rí mi níbi tí pátá sisi wà ní Marks and Spencer, pensioner pants ni máa ń lọ. Ẹ ti mọ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ kẹ́ náwó sókè. Wọ́n máa kó sí ni, wọ́n ń ta lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa kó bí márùn-ún márùn-ún ló máa kó pọ̀. Wọ́n máa kó márùn-ún pọ̀ ni mi nǹkan jáyé mi. So tí n bá wọ bra Box Avenue, máa wọ pátá Marks and Spencer full moon, full moon máa wọ̀ sí, comfortable for me, very comfortable. Mi ni máa rìn kí n máa kọ́wọ́ bọ́ọ̀dì, kí n máa yọ pátá. Ẹ tẹ̀lé máa èèyàn máa yọ pátá, èèyàn máa bọ̀ lẹ́yìn yàn. Very dirty act. Bí Kàrímọ́ ṣe máa ń ṣe nìyẹn, very dirty act. Ẹ jẹ́ túmọ̀ nǹkan tí mo hate láyé mi, kí n wọṣọ kí gbogbo la pátá mi máa wọ̀n. Yé yé yé, mo lè pààyàn nítorí ẹ̀. Mo hate kí n wọṣọ kẹ́ wá máa rí panty lines mi, torí ó pẹ̀lú nǹkan tí màá ṣe ń wọ full moon yẹn. Ṣe pé full moon máa wọ panty lines, but mo ní cycling short, black cycling short tí máa ń wọ̀ sí pants, so ẹ lè rí là pants mi. Nǹkan tí mo hate jù láyé mi nìyẹn, kí n máa rìn lọ kí panty lines máa wọnú aṣọ mi. I detest it, I hate it.
Oh, is a no for me, is a piece off for me. Tèmi àti ẹ bá ń lọ gan tí làpá tẹ bá wọ̀, màá ní kó lọ change ẹ̀. Ó lè tẹ̀lé mi o, Ọlọ́run má jẹ́. Á jẹ́ pé mi ni gbogbo èèyàn ń wò. Ẹ ti gbà tó àwọn ìyá insurance bí tó ti máa mú pátá ní Marks and Spencer lèmi náà ti máa mú. Wọ́n mọ̀ mí bẹ́ẹ̀ bá ti débẹ̀, 3 for 2. Ìgbà mìíràn máa ṣe buy three, buy two take three, 3 for 2. Máa ti kó jọ bẹ́ẹ̀ yẹn, máa ti kó nǹkan mi jọ wà lókè, máa fi wọ̀nyí lọ́la. Mo hate kí làpáta máa wọ̀n. Ah, èmi tight wà, máa wọ tight sábẹ́ ni. Mo ní gúngùn, mo ní short one. Máa wá wọṣọ, máa wá pòdì pọ̀ bí òkè tuntun, máa wọ tongue, gbogbo ìjà máa pàtẹ́wọ́. Ah, inú lè ṣe o. Mo sọ pé tó bá dídà mi, tongue ò ní tà. Justice for tongue ni. Wọ́n kàn máa pé kò sẹ́ni tó ń rà ni. Ẹ jẹ́ máa lọ. Tí bá dẹ̀ ti wọ Marks and Spencer yẹn tán, kò yẹ tí bá ti pé ó ti ń kò wá pamọ́, màá tún kó, màá dànù, màá tún lọ rà mí. Èèyàn kan sọ pé BJ have no secret. I don't have secret, my brother. Tó yẹ máa sọ pé àwọn tó fẹ́ sọ story mi, mo ti sọ story rárá mi already. Kí ló fẹ́ sọ ń pa mi? Mo ti búra mi, mo ti fúra mi ṣe yẹ̀yẹ́. Àbí obìnrin olówó wa ṣe ṣètò máa sọ pé pátá full moon lòún wọ̀. Ìmí ìwọ full moon gan, á máa sọ pé full moon òun wọ̀ tongue. Nǹkan tí mo sọ yìí, many people ló ń ṣe, but wọ́n máa gbọ́ tongue mò ń wọ̀, tongue mò ń wọ̀. Màá wá wọ tongue, máa jẹ́ kó fún mi légbò, egbò tó fún mi jọ́nà for 3 days tí mo fi lè jókòó. Cream tó fún mi go wọ́n ṣé kí ṣọ́ọ̀kì yín wà láìtọ̀ láì tí n bá pọ̀rọ̀. Kílẹ̀ pé cream yẹn náà ó wà lókè. Kíní tó gbóná bí rub yẹn kò wá tún ṣe rub. Ẹ ti mọ̀, kò tún ṣe rub. Èyí tó gbóná yẹn, kí lẹ máa pè náà, kò ń ṣe rub. Ẹ máa lò náà fún, ẹ máa fi ń pààyà lẹ́kọ̀ọ́. Mo ní bíbá, ó wà lókè. Ìgbà tí mo yìí ń feel pé kíní egbò yẹn ìwà pé ìdí yẹn yìí bò síbẹ̀, mo ní kí wọ́n bá mi fi kíní yẹn pa ointment kọ ooo, ìkejì rub ni, kò ṣe Mentholatum, aboliki, thank you, ó wà lókè. Aboliki, aboliki tí mo fi sí báyìí, ó ta mí, ó ta mí, ó ta mí, ó ta mí. The next day kò wá, kò dùn mí mọ́, ó wá dá, ó dry. Aboliki yẹn máa ń ṣiṣẹ́ o. Cream tí doctor prescribe fún mi, mo yọ bá mi fi sí, but mo yìí ń filẹ̀. Àti Fúnkẹ́ sọ pé, "Please stop laughing, I'm at work, I can't stop laughing." Ẹ jẹ́ fi yín lẹ̀kẹ́ máa lọ kí n má kó bá yín. Ah, máa lọ. Báwo máa ṣe wọ tongue tí máa wá tún máa jẹyà? Báwo máa ṣe wọ pátá tí máa tún máa jẹyà? Ẹ tún wá ní kí n lọ máa wọ̀. Èmi ò ń wọ̀ o. Ẹ bá wò mí gan sìn, tight tí mo wọ̀ yẹ, ẹ máa rí là fún mu nù bẹ̀. Èmi ò ń wọ̀ o. Ọlọ́run máa jẹ́ kémi wọ̀, Ọlọ́run máa jẹ tongue. I hate it. Báwo máa ṣe wọ pant tí ìlà kọ́kọ́ máa wà láàrin, ìlà kan máa kọ̀ wà láàrin, àwọn rẹ̀ pé àwọn wà ní díẹ̀ àbí nǹkan kan ó à mi mọ̀ ẹ̀yin tẹ̀ wọ́ mo gbé di fún yín o. Okay, you're asking who made my braid. It's Aunty Tawa. Aunty Tawa ló ṣe. It's red and black. Aunty Tawa ló ṣe. Yeah. Ìgbà tí ìdí mi yẹn bó, àní gbogbo àwọn cream yẹn ò ṣiṣẹ́. Èmi, ah, fast action lèmi fẹ́, because ṣe pé bó ṣe bó yẹn, ó máa dàbí kẹ́ máa fọwọ́ kàn, kẹ́ máa yún, kẹ́ máa yún. Kò ṣe pé nǹkan kan wà ń bẹ̀ o, but ó máa ṣe mọ̀ tẹ́ bá ti fọwọ́ kàn yẹn, ó máa ṣe mọ̀ tẹ́ bá yún, tí nǹkan bá ń dùn yín, tẹ́ bá ń fọwọ́ kàn, tẹ́ bá ó lè máa, ó máa dùn mí sí ni. Doctor dẹ̀ sọ pé kí n má fi kó má fọwọ́ sí, pé kí n kàn máa fi cream yẹn sí, pé ó máa heal, but cream yẹn to me, ó dàbí kò ṣiṣẹ́. Bí ṣe yá pé mo yọ nìyẹn. Cotton bud náà ló bá mi fi sí, bó ti jẹ́ pé mo bẹ̀ẹ́ bẹ̀bẹ̀ kó tó bá mi ṣe ni, because tí n bá fi sí fún ara mi, ṣé ń gbọ́, tí n bá fi sí fún ara mi, kò ní set síbi tó ń dùn mí yẹn. So ó mú cotton bud, ó mú cotton bud, ó wá bá mi fi sí. Justice for Mohbad. Somebody is giving me an information. I'll come and talk to you all tomorrow. Ẹ jẹ́ kí n máa lọ. I love you all. Bye bye. I like short knickers, not full brief. Ẹ èwo nìyẹn? Mo máa ń rí gbogbo ẹ. Ó yà mo yọ ní gbogbo oríṣiríṣi yẹn. Full moon lèmi máa ń wọ̀. Àní nǹkan tí ò bá ti dé bíbáyìí, nǹkan tí ò bá ti dé bíbáyìí, mi ní bá yín wọ̀. Ibi ni pátá mi dé, pátá ìyá rẹ̀ mi ni. Ó ká gbogbo ẹ̀ ní, ó mú kun, ó mú gbogbo, ó kó gbogbo bí abẹ́ bá mi ni pátá mi máa wà. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. I love you all, love you so much. Have a wonderful evening. I will come and if I read èèyàn kan send message kan sí mi, ẹ jẹ́ kí n confirm ẹ̀, then I'll see you all tomorrow, yeah? I love you so much. Mwah, mwah, mwah. Ẹ jẹ́ ká lé àwọn tí Instagram lọ. Yeah, let's share it. Share, yeah.
Facebook family, I love you all. Bye bye. Love you. Have a wonderful evening. Bye. Village headmaster part. Kani gbogbo.
Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.